Súnmọ́ bí olójú kò mú lọ gbọ́ mi ò hé, bọ̀dá tẹ́tí gbọ́, alágbèrè máa gbọ́ mi o, gbogbo èjò tá a bá rí. Gbọ́ mi ò hé, bọ̀dá tẹ́tí gbọ́, alágbèrè máa gbọ́ mi o, gbogbo èjò tá a bá rí. Màmá kọ́ ní jíjẹ òhe, gbogbo ẹ̀lẹ́ tó fàyè, ìkókò ń bẹ nínú wọn. Ẹni tí ilé ń jóná takíbòsí pé kó jáde òye àmọ̀fẹ́ ọ̀rẹ́ kó bọ́ bàgbà bí ó gbà wá lọ o.
Ẹ kú ilé ẹ̀yin ará ilé o, torí pé a kí yín tẹ̀ṣọ́tẹ̀ṣọ́, a kí yín tológun tológun.
Bọ̀dà súnmọ́ bí olójú kò mú lọ gbọ́ mi òye bọ̀dà tẹ́tí.
Orúkọ mi ò tí ì yípadà, Ọlálékan Àyànmọ́ lórúkọ tèmi lórí ètò Ó Ga Jù. Kábíyèsí Ọba Láwùrà, ètò tó lágbára la mú wá lónìí. Tẹ́ ẹ ti mọ̀ mí pé èmi bá wọn hèèrà tí ò lọ́mọ nú. Ẹ wo arákùnrin tó wà nínú fọ́tò yìí, gbajúgbajà olórin ni. Ẹ ti mọ̀ pé àbọ̀kùnrin kọ́ rèé, àbọ̀ òun náà ni. Ọba Láwùrà, bàbá kan wà ní apá òsì mi ń bí, tí ẹnu wọn náà láti gbọ́ òkodoro ọ̀rọ̀, nítorí wípé wọ́n ní ẹnu oníkàn láti ń gbọ́ pọ̀n. Ká tó bọ́ sí agbami ètò, ẹ jẹ́ ká wo bí iṣu ṣe kú, bí ọ̀bẹ ṣe bẹ́. Ẹ jọ̀ọ́ bàbá, ta ní ń bẹ nínú àwòrán ọwọ́ mi?
Èmi ni, orúkọ mi gangan Babafẹ́mi Babátúndé. Àmọ́ àwọn èèyàn orúkọ tí bọ̀ máa jẹ́ Olólùmọ́sùn ni wọ́n máa ń pè mí ńgbà mo wà láyé.
Kábíyèsí Òlòlùmọ́sùn ni orúkọ tó ń pè yín. Ẹ̀yin ará ilé tẹ́ ń gbọ́ o, torí tiyín náà la fi wà ń bí. Ẹ̀yin bàbá o, ẹ tó ọmọ ọdún mélòó báyìí?
Ah! Nínú ọkàn tèmi, torí mo mọjọ́ orí mi kí ṣẹlẹ̀ burúkú yìí tó ṣẹlẹ̀. Mo múra àti ṣe, mo fún,
Díẹ̀díẹ̀, ẹ pẹ̀lẹ́.
mo fẹ́ dọmọ 30 ọdún
Ah!
ni mo rèé.
Kábíyèsí. Ẹ̀yin aráalé, ṣe rí pé nǹkan ti ṣẹ̀ṣẹ̀ ràgó. Èyí tó wá jẹ́ kàyéfì ń bẹ ní wípé ẹ̀rọ tí àwọn onímọ̀ ìjìnlẹ̀, àwọn sáyẹ́ǹsì tán fi ń mọ iye ọdún ọjọ́ orí agbábọ́ọ̀lù, yálà wọ́n fi kún un, yálà wọ́n mú kúrò ńbẹ̀. Ẹ̀rọ yìí kan náà la mọ̀ gbé sí bàbá wa lẹ́yìn tó sì gbé 130 years jáde. Bàbá sì ń sọ fún wa wípé ọmọ 30 years ni àwọn. Ṣé ẹ rí wípé nǹkan ju nǹkan lọ? Ẹ wá wò ó bí iṣu ṣe kú, bí ọ̀bẹ ṣe wá bẹ́, ẹnu oníkàn láti ń gbọ́ pọ̀n. Bàbá, ẹ má ṣàlàyé fún wa lẹ́kùnrẹ́rẹ́. Bẹ́ẹ̀ ṣe rìn, bẹ́ẹ̀ ṣe di báyìí, ẹ jọ̀ọ́ ọ̀rọ̀ yìí ẹnu yín láti gbọ́.
Ọ̀dà pápá, ọ̀rọ̀ dẹ̀dẹ̀, ṣùgbọ́n kó tó délẹ̀ ó ṣọgbà àdó. Nǹkan ṣẹlẹ̀ sí mi.
Iṣẹ́ oríran mi ni mò ń ṣe. Ẹni bá jalè ló bọ́mọ. Anata ọ̀rẹ́ mi, ọkùnrin kìrìgbìdìgbì.
Jẹ́jẹ́jẹ́jẹ́ jẹ́jẹ́jẹ́jẹ́. Ọkùnrin lọ ń ké sí.
Èwo la.
Sọ́gà rẹ̀ ò sí ní.
Ọ ti bẹ̀rẹ̀ nu sọmọ fi mí pa ni. Tó bá ti ń bèèrè pé sọ́gà mi ò sí nílé, òun fi mí pa ni.
Iṣẹ́ ló ń ṣe.
Ó yẹ kó mọ̀ pé lè gan kì í ṣe iṣẹ́ mi rárá. Iṣẹ́ orin ló. Iṣẹ́ oríran mi mò ń jẹ́, ẹ má sọ pé òun ò ríṣẹ́ jẹ́. Iṣẹ́ oríran mi mò ń jẹ́, mo dúpẹ́ mo ríṣẹ́ jẹ́.
Iṣẹ́ orí rẹ̀ mi mò ń jẹ́, ẹ ti jẹ́ mo rí sáyé.
Má bá ń fà lọ sókè, fà lọ soprano gbé lọ sí.
Ọlá àdá tá a bá dé ojú àgbo á lọ mọ ṣèyí òun.
Àmọ́ kò lẹ̀ kí lọ bá ọmọkùnrin yìí.
Sọ́ọ́rí tí mo bá wá ní ìsìn èyí tó sá prapra ni. Sórí àwọn èèyàn ti ń lówó lọ́tún wọn, ṣé gbogbo ẹ̀ ń bá wá ṣe yahoo nìkan ní òlówó ni? Ọ̀nà ọ̀la ti ń jáde nígbà tá a ti ń tẹríba fọ́gà wa. Ọ̀gá wa ló tún gbéṣẹ́ dé olòlò olòlò másùn.
Ọ̀rọ̀ tí wọ́n ń gbà míì wọ́n sọ̀rọ̀ àtúní bá bẹ́ẹ̀ mọ́. Tí bá ṣe péré títí mo nínú wọn, tí bá ṣe tọ̀rọ̀ lóyìnbó tó láwọn fẹ́ kó wa lọ, wàhálà ó yẹ kí n ti padà lẹ́yìn wọn. Ká bá ń gbọ́.
N á lè padà bẹ́ẹ̀ náà. Sọrí iṣẹ́ tí mo ń fún wa náà ni kì í tí ì yíṣẹ́ padà, iṣẹ́ rẹ̀ tí ì yí padà. Ó ní ká tó bóun kẹ́yìn wá, ká lọ wá àwọn ẹyin tó bá ṣá prapra, kì í ṣe àwọn ẹyin ṣàkúṣàkú tá lọ mọ́ ń kó ní sàlẹ̀ odò tẹ́lẹ̀ wọn, àwọn eléyìí tó jiná dáadáa, ó yẹ ibi dídín bíbọ̀.
Ẹ̀yin òṣòṣò ń dì. Ó ti yé mi.
Ó ní ká kó wá ní ìsìn, ó sì ní pé ó tiẹ̀ wá burúburú náà, táńsó belenja yóò mọ̀ já sí alọ́. Bó bá sì ń fún mi, èmi náà mọ̀ fún ọ.
Dùn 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 já sọ kó níyànjú o. Ṣé kìí ṣe pé ẹ̀yin Yorùbá níbẹ̀rẹ̀ ọ̀rọ̀ gbogbo ọ̀rọ̀ mọ̀ gúnrégé, ìgbà tó bá dáàrin ni ó mọ yí padà o.
Ṣèbí èmi ló gbéṣẹ́ fún èmi, ìwọ sì rèé náà, àjọ wà nínú kíríù náà ni. Ṣùgbọ́n bó bá ń fún mi, èmi náà mọ̀ já sí ọlọ́wọ́. Èlè jojú rẹ, ọ̀rẹ́ mi, èlè jojú rẹ.
Ó dá mi lójú, èèyàn ni ọ́, èèyàn ni ọ́.
Sọ wá rí n tó ṣẹlẹ̀ ní ìsìn ni pé àwọn ọmọ tí a pàdé ní òde tá a lọ lọ́jọ́ òní, àwọn ọmọ tá a bá ní ràpọ̀ tá a jọ lẹ̀kùn, àwọn gan-an là á kọ́kọ́ lọ kó fún àwọn ẹyin nu tí ó máa lò sẹ́jẹ̀ tá a máa kó fún.
Ọ nínú àdúgbò ó ti yé mi.
Ó sì ní pé òun náà máa ṣe àdáadáa báwọn.
Àwọn tí mò ń sọ lélẹ̀, ẹ́ mo ní kò jẹ́ kí n jẹun kí n tó lò ó, ní kí n kọ́kọ́ lò kí n tó jẹun, ó ní mo lò tán yìí. Ẹ́ rárá òrókun rẹ̀, rárá òrẹ́ di yẹ. Ẹ́ ah lọ ah yá tí mi ràn kọ̀kọ̀kọ̀kọ̀kọ̀kọ̀ yìí. Ẹ́ ah oh God.
Ajá dúró ń gbèsè náà ni mo ti ń pẹ́ jù lọ́dọ̀ rẹ pẹ̀lẹ́jọ́ bí tí mò ń rò látàárọ̀.
Táwọn náà ń kí ọ, wàhálà tí wọn náà pọ̀.
Hello, Alanta.
Ẹ ló lòlò òlòlò má sùn ọ̀gá tíá.
Má sùn, má sùn.
Alanta, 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 jọ ẹ̀ mélòó ni mo pè ẹ́?
Ẹ̀ẹ̀mẹ́ta lẹ pè mí, kí mo ṣe?
Akílò ṣe? I've been expecting you. Olóhùn lọ òun bọ̀, mo rí omi, mo rẹ́ jẹ, mo rí kankan. Gbogbo ẹ̀ lórí gbogbo mi ò gẹ́ tara mi. Mo ti lo àwọn, mo ti pọ́ mi gọ́tà gbọ́, everything ti dàrú.
Tíyín náà mò ń ṣe òlòlò.
O ò ṣe tèmi, tara ẹ ló ń ṣe.
Mo ti wà níbi tá a ti rẹ̀yìn kákàn kẹ́yìn inú ọkọ̀ ká sì kẹ́yìn dé náà ni.
Orí ẹ yìí ni. Ṣé mo rán ẹ lẹ́yìn ni? Ṣé nǹkan tí mo rán ẹ ní kò wá? Ó mo ti da gbogbo, mo ti mọ mi, mo ti pọ́ mi gọ́tà pọ̀, gbogbo nǹkan ti dàrú o. Tó bá rójú mi sí, ó kàn lè kókókó níbi first born ajá. Come on.
Ẹyin ti bí ẹyin tó gbé wájú tó gbẹ̀yìn tó sá prapra ọlọ.
Omi ìgbà àwọn tí mò ń sọ yẹn náà. Ẹ ó kì tètè wá dé náà, nǹkan ti fẹ́ bàjẹ́. Tó bá rí mi báyìí, mi kẹta ara mi. Àwọn kìíní tí mo lò yóò dáa.
Ó ti bà yín délẹ̀.
Alanta, you are very stupid.
Ó dà, à ń bọ̀ nísìn. Ẹ ṣé dídín wá ni àbí bíbọ̀?
Ó dà, kó bíbọ̀ wá. Because mi ò like, mo sọ fún ẹ pé nǹkan dídín mi ò like, wọ́n máa ń fa jẹ̀dí fún mi. Ibù náà la pò pọ̀ tí gbogbo ẹ̀ dàrú yìí. Ẹ kẹ́yìn wá ọkọ̀ lọ wà ń bẹ̀ yẹn sọ. Oh, God of mercy.
Adétán, akànyìn láàtán bẹ́ẹ̀ ṣe wà. Ẹ máa fi rọ́jú, ẹ máa fi rọ́ra. Àti ń bọ̀ lọ.
Hello? Yeah. Ah, ayé o, látọ̀run wá.
Jábọ̀ lọ, jábọ̀ lọ, iṣẹ́ torí iṣẹ́ oríran mi mò ń jẹ́, ẹ má sọ pé mo ríṣẹ́ jẹ́, iṣẹ́ oríran mi mò ń jẹ́, mo dúpẹ́ mo ríṣẹ́ jẹ́.
Jẹ́jẹ́ ẹ
Ololo máa sùn lélelelelele, tètè jí ó yá gbéra lélelelelele. Alẹ́pẹ̀ ololo ti dé, ọkùnrin mẹ́sàn-án, mo lè jẹ́ funfun mẹ́sàn-án, máa tún momi lé apẹran mẹ́sàn-án, tó bá dọ̀sán máa tún jẹ́ ti kọ̀kọ́ mọ̀.
Olódò má sùn, olódò má sùn, bàbá àgbàlagbà.
I be small but mighty, you no find me for gym, eh?
Ọ̀yà àwa ni ọ̀gá ti kẹ́yìn wọlé.
Natural highness. Àti kọ́yìn
Sí bàbá.
Mo bàbá. Ah, eléyìí gbéra tán ni o, ọ̀bọ̀ ọ̀gùn gidi akàn ló bá dé o.
Akànnì bàbá. Ẹ ok bàbá.
Lòlò tiwa, òlòlò bá sùn.
Olódò. Bàbá àgbàlagbà.
Àbọ̀ àti síbẹ̀ o.
Ẹ máa múrú jùṣù.
Ló tutù ní. Ẹ jọ, ṣé àlàtà náà ní wá pẹ̀lú jẹ́jẹ́? Jọ, ẹ farabalẹ̀. Hello, Alanta. Hello, Alanta. Alanta. Ẹ jọ, ẹ má, don't go anywhere, please come. Ẹ má bọ̀, ẹ padà wá. Alanta, come back ni mo wí.
Bàbá àgbàlagbà, ẹ tún pè wá ní mo rò pé ti ń lala kíbò lọ.
Olódò. Bàbá, ẹ ti ṣiṣẹ́ tán ni bàbá.
Súnmọ́ mi, ẹ súnmọ́ mi, ẹ súnmọ́ mi, ẹ súnmọ́ mi.
Yé yé bàbá, mo ti kọ bátìrì lò.
Ọmọ oyin máa kó virus lè tó kó sí i.
Tíyín náà là ń ṣe bàbá.
Tí bàbá ẹ̀ ń ṣe.
Ikú yín là ń kú lọ bàbá.
Get out! Ṣé wèrè ni yín ni? Ṣé orí yín dàrú ni? Tí n bá fẹ́ jẹ ọ̀pọ̀lọ́, eléyìí tó lẹ́yìn ni máa jẹ. Ṣé ẹ rò pé mo ya wèrè ni? Èmi tún béèrè lọ́wọ́ yín stylishly pé ẹja ni àbá kan.
Akànnì bàbá, akànnì.
Ṣé tó bá wá já kan, ṣé irú akàn tápá ẹ̀ ti kan yìí ni mo máa ń jẹ?
Ah bàbá, ẹ má sọ yẹn o, tó bá jẹ́ ti yẹn ni ọmọ yẹn ń ṣeré o.
Ọmọ tó set, ó set tán yányán ni.
Fọ ah kò sí style tí kò lè fún yín bàbá, bó ṣe wà yẹn má fojú di o.
Fún nǹkan tí wọ́n sọ yẹn, ẹlẹ́dàá ₦200 tí mo fún ẹ, ó máa dá fún ẹ.
Ah bàbá, tó bá ti jẹ́ ₦200 yẹn ni ọ̀kadà ni mo fi gbogbo ẹgbẹ́ mi rérè kankan gan lórí ẹ̀, pure water lásán mi rírà lórí ẹ̀ bàbá.
O ò jèrè ńbẹ, ọ̀bọ ò kì í jèrè lẹ́yìn ọkọ̀, o ò ní jèrè lórí owó yẹn. Ṣé mi fún wọn 600?
Ibi 600 tẹ fún mi fi repo sọ́kọ̀ ni. Ẹbí gbogbo ẹ̀ náà yóò padà tán náà ni.
Àti mọ́tò àti ọkọ̀.
Àtúntì mọ́tò.
Ṣé oríta yẹn nìkan ló wà ní?
Bàbá, mo try gan o. Iṣẹ́ ńlá lèmi pẹ̀lú jẹ́jẹ́ ṣe o. Mo lọ sọ́dọ̀ àwọn ọmọ kò séwé, wọn sí ń bẹ̀, kò sẹ́rù ńlẹ̀, kò sẹ́yìn. Mo lọ sọ́dọ̀ àwọn ọmọ kò ségbò, kò sẹ́yìn ńlẹ̀.
Ibùdó ọ̀dọ̀ àwọn òṣòṣò ń dì.
Ẹ ṣe lọ sórí ìsàsẹ̀ pẹ̀ntẹ́rì.
Bàbá, táwọn ọmọ jẹ̀pẹ̀tẹ́rì yẹn ó di fọ́ ọ̀rọ̀ lẹ̀.
Ó di fọ́ gbogbo bẹ́ẹ̀ láwọ̀.
Wọ́n ṣe náìtì mọ́jú lánàá, wọ́n á sùn díẹ̀ tó bá di 4 sí 4 6 báyẹn, ẹ̀ẹ́n a lè ṣí wọn wọlé. Ṣe máa ní sùúrù dìgbà yẹn.
Alanta oníwèrè o. Jẹ́jẹ́, ẹ má fún mi níwọ̀ jẹ o. Ẹ má fún mi níwọ̀ jẹ o. Kí ló dé? Bí mo ṣe bá yín sọ̀rọ̀ yìí, ojú mi ní kẹ́ máa wò. Mi ì fẹ́ kó mọ̀ nǹkan tó ń lọ. Ẹ̀yin náà lẹ gbé arọ wálé. Ẹ dẹ̀ máa pack ẹ̀, kẹ́ clean ẹ̀, kẹ́ rárá fi packaging systematically, kẹ́ fi rárá pack ẹ̀ jáde. Mi ò fẹ́ inú bí mi gan o. Bí mo ṣe wà yìí, ṣé tí mò ń làágùn? Ẹ jọ, orí ilé ìwẹ̀ ni mo wà, mo ń wẹ̀ lọ́wọ́, mo ń ṣáwà ni. Ẹ dẹ̀ mọ̀ pọ́ṣẹ́ wà lójú mi mo ṣe ń sọ̀rọ̀ yìí. Mi ò ríran o.
Bọ̀ bàbá, ṣé ẹ máa lè mú mọ́ra ṣá?
Daddy ẹ máa mára dúró ṣá.
Ẹ bàbá ẹ yà olódò. Wọ́n wúrẹ̀ ṣàgbàtì jù wọ́n náà rí pé orí pé mo ti ṣàgbàtìsímẹ́ǹtì kan bẹ́ẹ̀ tó pọ̀. Ó ní bí nǹkan tó ti ń ta ṣàwámà bẹ́ẹ̀ yẹn, so ṣàwámà yẹn ẹ máa ń dá kéèyàn máa kó lura kéèyàn tó bá ṣe irú iṣẹ́ yìí, so àmọ́ lọ báyìí ṣé ti yẹ.
A ò para wa láyò, a ò para wa láyò, ẹni bí ẹni, èjì bí èjì, ẹni tá a bá wí fún un bó bá lè gbọ́ wá sàn o, bọ̀dá alágbèrè, bọ̀dá oníṣìnà, mo lè gòkè mo lè sọ, ara ló ń fà bọ́ sí o. A ò para wa láyò, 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 àgòtò gbọ́n sásá o, ẹbí tí màá lù wọn pa o. Àbọ̀.
Tó ń gbá lára mi, ó ń gbá lára rẹ̀, èdè oko lára mi, èdè oko lára rẹ̀, ó yá gómìnà, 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 gómìnà. Ẹ̀yin ọmọ pẹ́, ẹ dìde, kò sóorun, má sùn.
Hello.
Má sùn.
Kí ni ń sọ?
Má sùn, jí jí.
Ẹ wá, ẹ wá, ṣe gbọ́dọ̀ dáadáa yìí gan-an, kí ló ṣẹlẹ̀ gangan?
Ẹ mọ̀ fi yọ̀ sóríire ló wọlé tọ̀ yín wá. Gbogbo pẹ̀kẹ́ tiẹ̀ wá lálẹ́ tẹ̀ ń ṣe kínní, àwa kó nǹkan wọlé fún yín ni. Sọ̀jẹ́ mọ̀ nìkan mọ̀ bó ṣe ń lọ pé.
Ẹ wo, ẹ ti sóríire o, oríire yín ti dé báyìí, ọ̀nà láyé lẹ wà báyìí. Ẹ mọ́ sùn mọ́ ibi tọ́rọ̀ dé ìjọ wo bá nọ́mbẹ̀ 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 jẹ́ wọ́n mọ̀ gbọ́.
Sọ ẹ̀rí tó ṣẹlẹ̀ ni pé ká mọ̀ tiẹ̀ ká mọ̀ fi yọ̀ sí. Wo ọ̀dọ̀ gá wa kan là ń kó yín lọ. Ìgbádùn ti dé fún yín, ẹ ti sóríire nu. Tá a bá fi lè débẹ̀, ó wà ńlẹ̀ bí iyẹ̀pẹ̀ ni o wà láìkí mọ̀ ń ṣeré.
Ó gbàgbàrò yìí ò kájọ. Kí ló ṣẹlẹ̀? Èló ló wà involve? Èló ló wà nílẹ̀?
Ọmọ yìí bò ẹ sá fẹ́ràn owó sá, owó ti bà ti yín jẹ́. Àṣà àti mọ̀pọ̀ lọ fẹ́ kọ́lé fún mọ̀mọ́ rẹ̀ ní ọdún yìí náà, sáà mọ́ farabalẹ̀. Iná.
Kí ni? Ó fẹ́ tẹnu bọ̀ mí lẹ́nu ni, kí ló ṣẹlẹ̀?
Farabalẹ̀. Ó ti yí ẹ.
Ó yá.
Ó ti yí ọ. Ó ti jẹ́ ọmọdé yìí.
Ẹ̀yin babes, ẹ má ọ̀rẹ́ fọkàn balẹ̀. Ó wà nílé, ó kì gan.
Ó kàn fà mọ́ Wàláì sẹ́rí tábà tí wọ́n ń lọ báyìí, gbogbo wa ẹ ṣáàjà mọ́ kọ́ lọ́ka mọ́ sọ wípé kí ni o, ogúndógún alẹ́ o, ogúndógún alẹ́ o, ìràwédógún òwúrọ̀ o, ogúndógún alẹ́ o.
Ó ṣe jẹ́ nù.
Ẹ fẹ́ kú lálẹ́ yìí, ẹ dìde màmá, ẹ dìde, ẹ dìde.
Ẹ yẹ yín wò. Ẹ mọ̀ bọ̀, èmi ní òwà kọ ẹ ọjọ́ káràmásìkí ajé.
Olówó akọ náà lọ́jọ́ sí o.
Èmi mo wà.
Farabalẹ̀ o.
Mọ̀ ogun tọ́gà wa fẹ́ lò.
Ọ̀gbọ́n ọmọ dárì Ọlọ́run.
Títí rè ó dáa pọ̀.
Mọ̀mọ́.
Alright, abeg, make una bring something o, me I no
Ìlà.
What I need is money, as in cool cash.
Níkì, kí ló ń ṣẹlẹ̀ pẹ̀lú àwọn guys yìí?
Mi ò understand, kí ló rí?
Àwọn fún mi bákan bákan sí wọn, ẹnu wọn ti pọ̀ jù. Ṣùgbọ́n pé àwọn last time yẹn náà wọ́n ṣe dẹ́nu nìyẹn, at the end of the time fuck up wáyé.
Seriously, èmi náà fi nǹkan tó bá as in mo ń fi as in mo ń sense danger. Seriously.
Bóyá ká má lọ mọ́.
Èmi náà tó bá ti lọ mọ́ mi lọ́mọ náà, ìfẹ́ lọ ṣé bẹ́ẹ̀ tó bá ti lọ.
But àwọn tó kù nǹkan.
Kí ló kàn mí pẹ̀lú àwọn yẹn?
Ẹ jọ torí Ọlọ́run, kí ló ń ṣẹlẹ̀ nínú ọgbà iṣẹ́ àlọ́mọ ní báyìí?
Kí ló kò tiẹ̀ yé mi, wọ́n wá sọ ìyá ẹgbẹ́ dìyà gidi, a sì fẹ́ sọ̀rọ̀ ajé náà fún yín náà ni.
Hey babes,
Ṣé ẹ lọ mọ ni?
Àlọ́mọ yẹn á lọ.
Àlọ́mọ. Kí ló ṣe yín? Kí ló ń ṣẹlẹ̀? Kí ló ṣe àwọn smell yìí now? Na be smell of now one waka, make una waka. Make una waka dey go. You no see am? Olóṣó olóòórùn. Smell o.
Ẹ ìmọ̀ lọ, ìmọ̀ wọn tún kọlà sówù, ìmọ̀ lọ, ìmọ̀ lọ lé yìí.
Jẹ́jẹ́ olóṣó lè ṣàlàwọ̀ yìí, ẹ máa rí lè yá yín.
Ẹ wo ẹ̀yin àti mi, ẹ kú oríire sí yín o. Ẹ rọ máa rìn tí yín, ẹjọ́ torí Ọlọ́run.
Ṣé ẹ rí oríire tó yẹ kéèyàn 10 ṣe, ẹ̀yin méjì ti ṣe.
Smell ni wọ́n jọ, ẹ̀yin lè understand.
Èkó ló ti kú ọ̀nà àlìkámà o.
Àbí?
Àwọn àlìkámà rèé o, Èkó ló ti lọ yẹn o.
Wọ́n já ń tiẹ̀ ọ sá prápra.
Wọ́n já sí i.
Òdòdó kan wà nù èsì tó ń retí wa.
Ọ̀gá.
Olólo máa sùn.
Wọ́n yẹn ṣàtì.
Máa sùn lélelelelele, tètè jí, ó yá gbéra.
Ẹ̀yin babes mi, ṣe wà okay?
I'm okay.
Ẹ mi mọ̀ pé wà okay, ẹ dẹ̀ máa wà okay. Bẹ́ẹ̀ ṣe wà pẹ̀lú olóòlò yìí, ẹ ti wà okay. Mi kì í sọ̀rọ̀, mo jẹ́ ọ̀kan tó quiet. But ṣe rí orí tó máa sọ̀yàn dolówó, ó máa jẹ́ kéèyàn rìn ní bèbè oríire. Bèbè oríire lẹ́wà yìí o. Because mo máa ń béèrè lọ́wọ́ ara mi ní every time pé báwo ni mo ṣe fẹ́ náwó, owó ò ṣe gbé lọ sọ́run, owó yìí wà, báwo ni mo ṣe fẹ́ ná ẹ? As a matter of fact, èmi ni mò ń control owó. Ṣùgbọ́n nǹkan yẹn kan sọ sí mi lọ́kàn kúlúkúlú pé ah ah, àwọn ọmọ òòlò ẹlẹ́jẹ̀ tútù yìí, àwọn ọmọ tó jẹ́ pé wọ́n ní ìdìrànlọ́wọ́, tó jẹ́ pé yìí gan wá miss láti, oh God, ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ jù. Ṣẹ́gbọ́n nǹkan tí mo fẹ́ sọ fún yín, ẹ̀yin lẹ máa la ìdílé yín. Mo ti ẹ̀ gbọ́ pé bẹ́ẹ̀ ṣe ń bọ̀, àwọn kan nínú yín wọ́n padà lọ́nà. Kówó lè tó yín pín ni. Ẹ mọ̀ pé tí párí ọmọ ẹranko ò bá dọ̀tí, tọ́mọ ènìyàn ò lè dún. Ẹ̀hẹ́, ṣé tí n bá fún ẹnìkọ̀ọ̀kan ní 2 2 million sí, tó bá jẹ́ 4 million ni mo fẹ́ yín márùn-ún tẹ̀ ń bọ̀ yẹn, báwo lẹ ṣe fẹ́ pín? Baby, I love you, I love you, I love you. Ẹ jẹ́ kí n lọ discharge àwọn ọ̀dẹ́.
Kí ni wàá dé pẹ̀lú yín? Ṣé ẹ wà pẹ̀lú mi? Ṣáprápra. Yẹn ń gbọ́ ilé ìwò. Èmi olólàjù. Baby mi. Ẹ jọ, ẹ fi relax, ẹ ní problem. Mo bọ̀. Jíjẹ mú ìrọ̀rùn ló bá dé.
Wo gbogbo gbé ayé báyìí, èmi ò láìkẹ́ o. Lákàn sán bẹ́ẹ̀dì là ń sán bẹ́ẹ̀dì pẹ̀lú ẹ̀pà látàárọ̀ yìí.
Ọ̀dúpẹ́ tiẹ̀ sí lọ rí sán ọrí búrẹ́dì jẹ́ bí mo ti wá mú ọtọ́ tí ń gbági mọ́gi.
Wọ́n mọ̀ èyí ni gan mọ́ sọ ẹ̀dá ò láròpin.
Ọ̀ mọ́ sọ̀rọ̀ mi.
Èyí ni mọ́ sọ.
Eléyìí náà ara iṣẹ́ náà ni. Àbá àgbàlagbà.
Olólo.
Máa sùn.
Bàbá ti gbọ́ yìí jẹ.
Ní ọ̀rọ̀ ẹni bóyá ọ̀sẹ̀ yìí ẹ̀ bù lọ́wọ́.
Mo ti réyìn bàbá, ẹ̀yin tí àwọn bàbá léyìn.
Ẹ dúró, ẹ̀yin ọmọ yìí, orí yín ò ń pé ńgbà míì, orí yín dẹ̀ máa ń pé ńgbà míì.
Bàbá ẹ ò fẹ́ sọ́dẹ̀ kan lórí mi ò pé tó ti pé báyà mi.
Ó ti pé ó tún lé 3/4.
Bàbá, Ọlọ́run ló fi rán wa.
Gbòòsà fún yín, gbòòsà fún yín, gbòòsà fún yín. Ẹ̀hẹ́n, níbo lẹ forúkọ sí tẹ wá ń jẹ́ Làǹbùrùkí? Àwọn ọmọ yìí tick, wọ́n smooth. Tó bá ń gbọ́ kẹ̀pọ̀pọ̀ tí sú mi, gbogbo ẹ̀ ló pé síbẹ̀. Níbo lẹ wá forúkọ sí? Ẹ wá lọ́mọ lọ káwọn rádaràda rédèrèdè kan wá bá mi, èmi ò lòlò máa sùn, mi kì í jẹ nǹkan àná. Eléyìí make sense gan. Ẹ má kí àwọn ọmọ yẹn o, máa tún ṣe wọn ṣe o.
Adúpẹ́ bàbá.
Ẹ wo, mo kàn ní kí n wá show appreciation ni, because ẹni tí a ṣe lóore tí ò dúpẹ́ bí ọlọ́ṣà kò ní lẹ́rù lọ. Ẹ gbà, kò ní change kankan nù, máa fóun náà tiẹ̀, kò sí ọ̀rọ̀ change kankan, ẹ kàn máa mú lọ.
Bàbá, ṣùgbọ́n ń tẹ́ sọ fún wa tẹ̀ náà ni pé kíní irú pé ẹ máa ṣe wá dáadáa.
Ẹni yóò sanra, ẹni yóò sanra.
Wá ní
Àlàntà jẹ́jẹ́, ẹ má jẹ́ ọjọ́ ọ̀la yín mú wo.
Kábíyèsí bàbá.
Ǹjẹ́ mọ solid plan tèmi ní fún yín? Ṣe rí bẹ́ẹ̀ ṣe ń jíṣẹ́ tẹ́ ń ṣiṣẹ́ fún mi yìí, èmi ò ronú pé kẹgbẹ́ ìlú yìí. Ẹ wojú mi dáadáa, ọ̀rọ̀ tó sọ yìí ló máa jẹ́ kí n sọ àṣírí nǹkan tí mò ń ṣe lọ́wọ́ tí mi bá ẹ̀dọ̀ Ọlọ́run kan sọ. Ǹjẹ́ mọ̀ pé èmi ti pe Gaji Bash ní London, mo ń bọ̀. Mo pe BNS, GIMP, mo pe Olúṣesí, mo pe wọ́n ṣe físà yín lọ́wọ́. Kẹ́kàn débẹ̀ kí wọ́n dẹ̀ fún yín ní físà yẹn kọlù gba jẹ́jẹ́ gba alanta láti wù kọ́. Máa wá kó yín lọ sílùú London.
London.
Ẹ lọ sí Heritage TV, ẹ máa lọ kọrin, ẹ máa gbọ́ o, kékeré nìyẹn o. Máa wá kó yín lọ sọ́dọ̀ màmá wa, màmá wa, màmá wa, màmá wa senior pátápátá lókè, màmá wa Àjàyí Abímbọ́lá, LOC. Tẹ́ bá ń gbọ́ LOC ti gbogbo wa nílùú London, níbi tẹ́ ti máa jẹ ayé kúgú, jíjẹ mímu ìrọ̀rùn ló bá dé.
Bàbá, ẹ má tàn wá, ẹ má tàn wá.
Ẹ tún gba náírà mọ́ láyé.
Bàbá, ẹ gbowó yín padà.
Ẹ ń bínú ni.
Ká mọ̀ gbowó mọ́ lọ́wọ́ yín. Tá a fi bá yín ṣiṣẹ́ dé ìlú èbó, ẹ mọ̀ rán wá ṣe bó ṣe wù yín. Gbogbo tí mẹ́lẹ̀ wájú rẹ̀ lé wa lọ́wọ́ òun jáde ìyá títí táyé ìlú èbó.
Ṣe rí gbogbo ìrìn yín sìn, ọ̀rọ̀ yín sìn, ẹ máa sọ̀rọ̀ bí ẹni tó wà ní London.
London.
Ẹ máa ṣe gbogbo nǹkan, ẹ máa wọṣọ bíi mẹ́rin pọ̀ tó yóò tutù kẹ́ máa fi kọ́ra. Mò ń bọ̀, ẹ jẹ́ kí n lọ parí nǹkan tí
I can't eat this, take water.
Yo.
ẹ jẹ́ n lọ parí nǹkan tí mo ẹ bá dẹ̀ tún rí mi náà lọ́wọ́ ọ̀rọ̀ lẹ́.
Bàbá, ẹ máa ṣe lọ, má pariwo, ará ìlú èbó yẹn pariwo dáa tó bá wọn.
Olólo. Olólo. Yo.
You just take water, take your plate, with groundnut, slow slow.
Yo. Tobo. Toba.
Kò ní ìdí pa ń gbowó lọ́wọ́ irú wọn mọ́ ìlú òbólà mọ́ sọ fún èèyàn Ọlọ́run ní bá tiẹ̀ jẹ́ wọ́n á dín ní lọ́nà pọ̀ ládùúgbò wa ńgbà wàá sọ fún wọn pààlọ́ lóde ìbò ní ìsìn yóò dúpọ̀ lọ sàṣeyàn tí ò ní bàjẹ́ o.
Mi tiẹ̀ ní bàbá láńlọ́ọ̀dù wa, bàbá láńlọ́ọ̀dù wa, oògùn pọ̀ lọ́wọ́ ẹ̀. Tí n bá sọ fún un ò ní lu pálí mi.
Sọ jẹ́ lówó ilé tàbá dé á fún un.
Ẹ wọ̀, gbogbo ọrùn mi ló ń gbọ̀n.
Ọ̀ ní àṣàjọ kọ́lé, wọ́n sọ wọ́n ṣe tán gbọ̀ngbọ̀n mi.
Ọmọ pọ́blẹ́mù yìí ju tádìyẹ oníkọ́lé lọ.
Ṣe rí kálọ̀ Ọlọ́run fẹ́ tó dáa ni. Ẹ̀yin babes, obìnrin ló yẹ kó máa fọ́kùnrin lówó.
Lọ́nà o.
Wọn pa gbé àwa gbé bẹ̀yìn bí báyìí.
No, I understand. Lójú mi pé àwa là ń ṣe yín lóore. Ṣe rí wo bí ṣe wà ń sìn, wọ́n gbóògùn kan ní wẹ́mà wẹ́mà. Mo ti lò tó mẹ́ta ń bí 3 months. Ndélè tẹ́ kọlù mi báyìí, mo di ló máa ní.
Ẹ wo.
Gbẹ̀rẹ̀ gbà.
Ẹ wo dádì, ẹ fàròyé lẹ̀.
Àwọn ọmọ
Kí ni kókó àwa tí múra tí bá ṣe wàyà tí múra ti lọ nìyẹn.
Ìmọ̀ báwọ̀ ọkùnrin awáyé tó lẹ̀. Ẹ fún mi lákàá nọ́mbà yẹn.
Kí ni?
Eh?
Account number.
Wetin you talk?
Àní account number.
Account number kí ni?
Ẹ mo máa bá yín fowó sí.
Ẹ wò bàbá tó wá pé ní kẹ́ stop ẹ. Ẹ má tẹ̀gbé yẹn rárá, mi ò ráyè gbogbo ara àdá. Kí lẹ̀ bá mi sọ? Account number kí ni? Ṣé agreement ni account number bí kẹsàn-án account? Cash and carry. Owó cash, raw cash láfíà àwọn òfà account. Ṣé ńgbà tẹ́fẹ́ kiss àtẹ́fẹ́ máa rí látòrí ibì kan síbì kan bí ọ̀bọ Ṣòṣogbo, ṣé ATM lẹ́lọ́n kiss?
POS lẹ́ńkìs ni.
Ẹ má rẹ́rìn, ẹ má tiẹ̀ wò mí rárá. Kí lẹ mí?
Èmi ò rẹ́rìn-ín.
Ẹ bá mi dá mi lóhùn jàre, kẹ́ fún wa lówó, kẹ́ bá mi ta lè fẹ́ send owó sàkàǹtì. Mo ti ara fún mi náà, ọ̀rẹ́ mi. Ṣé mo kó mò ń fún ẹ lójú bóyá pé tó ń ṣe tó ń ṣe tó ń gbìn kẹ̀kẹ́ bí agbé àgùntàn bàtà wà lórí ẹlẹ́ẹ̀kan tó fẹ́ dákú tó ló ní ìdòmé, kí ló náwó sí lẹ́ẹ̀kan?
Imagine. Ẹ̀rí tó ń rojú.
Ṣe pure water lẹ́ náwó sí pé kọ́mọ ọlọ́mọ mu pure water bàtà fẹ́ gbó pa.
Pure water ló wà available ni.
Kò tí ẹ yọ ẹnẹ sí.
Ẹ̀ẹ̀kan náà gbà tá a fẹ́ lọ ra protection, ta ní pé a ní protection pé a lè ṣe anything bẹ́ẹ̀ yẹn o, tó ní pé kánà dáadáa kọ́ má gbà wá pé tó má pé ₦20, kánà sí mẹ́ta ₦50.
Àwọn tẹ̀ ní ká ná sí mẹ́ta ₦50, ó ti gbàgbé. Mẹ́ta 50 naira.
Ẹ sọ bẹ́ẹ̀ abẹ́ sọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lára ti fi mí pé olówó tí ń yè mi ò rí ẹ̀rí.
Mo ṣú ọ pé máa yí o ṣá prapra.
So tó ẹ pé lè ṣe, ẹ stop ẹ báyìí kí má ti wèrè bọ̀ fún ibẹ̀ ṣe wà yìí.
Ẹ wo, ẹ fà wá lówó, ẹjọ́ ẹjọ́.
Ẹ wo, kò easy,
Àwọn kọ́sítọ́mà ṣì wà nílẹ̀. I no get time o.
kò tiẹ̀ easy.
Okay.
Ara ló fàbọ̀ sí o.
Ṣé rí bẹ́ẹ̀ ṣe wà ẹ́?
Owó kò tiẹ̀ fi tó wọ́n yẹ kó wàrà yín.
Èmi fẹ́ help yín ni. Wọ́n á sọ pé kí n máa help yín.
Ẹ wo aláyé, aláyé Spain ẹ̀ fọ̀rọ̀ lẹ̀.
Oye tí mo fẹ́ fún yín gan ẹ̀ mọ́. Tí n bá wá gbé wá ní cash, no problem, no problem.
Kíni?
Ẹ̀ no problem.
Káàṣì yẹn gùn làá fẹ́.
Ẹ wo, ó gbówó ó gbówó rè màá bá yín ṣe ń bí.
No darling o, abeg.
Hello. Hello, ṣé o gbọ́ mi ni? Ta ni ẹ nínú yín?
Ẹ mọ́jọ́ ọjà rẹ̀.
Aládá ni àbí jẹ́jẹ́? Òkè jẹ́jẹ́ oyin jọra. Owó text message tí mo send sí ẹ. Ẹ lọ gbé ẹ báàgì tí bí ẹ. The other one yẹn, owó tó wà nínú yẹn ò pọ̀, bí 5 million ló wà níbẹ̀. Ẹ má gbé bọ̀. Okay. Ẹ̀yin babes, mo fẹ́ ká bára wa, mi ò lè bára mi jẹ́ bí n ṣe wà yìí. Mo lè respect yín gan. Ẹ má bínú. Èmi wò pé owó yẹn pọ̀, ṣẹ́gẹ̀t pé bóyá ẹ mọ̀ mo ṣe pé gbé mọ́tò wá. But fine, sọ pé bẹ́ẹ̀ ṣe fẹ́ nìyẹn. Màá fún yín. Ìwọ sọ̀rọ̀, ta ló sọ̀rọ̀ drink lẹ́ẹ̀kan?
Èmi mo sọ̀rọ̀ dùn.
Drink, okay, fine. Okay. Mo ní láti surprise nítorí ọjọ́ mi ni àwọn èèyàn tó lè máa treat yín anyhow. I don't do that. Èló lówó? Hello, Emeka. How you dey? Ẹ fún mi ní drink tó máa ń fẹ́ mi gangan yẹn. Ẹ fún mi ní shot méjì, different cup oní 7,000 yẹn. Yes, tó máa ń mára mi lókun, tó máa ń jẹ́ kí n sùn dáadáa, tó máa ń fún mi ní energy, yeah. So tóbìnrin yẹn ní kò bù wá. Yeah, 7,000, that's 14,000, right? Owó nìkan ló wà ń bẹ̀. Máa wá gbé sí nǹkan sáfẹ̀ ẹ́. Yes, a máa wá gbé. Ìyá ó ṣe.
Daddy, daddy.
Baby, no problem. Sorry, èèyàn dáadáa ló béèyàn rere jẹ́. Mo understand mi ìbínú. Ẹ kàn fún mi ní one minute. Hmm? Just one minute.
Okay.
A ó para wa láyò, a ó para wa láyò. Ẹni bí ẹni, èjì bí èjì, ẹni tá a bá wí fún bó bá lè gbọ́ àṣọ o.
Ìbọn ni gbogbo ẹsẹ̀ mi ń gbọ̀n.
Bọ̀dá alágbèrè, bọ̀dá oníṣìnà, mo lè gòkè, mo lè sọ, ara ló ń fà bọ́ sí o. A ó para wa láyò, a ó para wa láyò, a ó para wa láyò, a ó para wa láyò. Àgùntàn gbọ́n ṣáṣá o, ẹbí tí màá mú wọn pa o, abọ́ torí o lọ́sẹ̀ ikú pàgẹ́lẹ́ntì ẹni bá wọ̀ ẹ́ sóńdè o, kó máa múra o. A ó para wa láyò, a ó para wa láyò, mo lè ṣe yìí, mo lè ṣe yẹ, ó tún lè ṣe òmíràn.
77K.
Olómìnira o,
Coke.
Coke lélẹ̀.
No, ó ní flavour Coke ni bó ṣe ṣe nìyẹn. Kó lè mọ̀ pé àwọn èèyàn like flavour Coke, right? Ẹ mú ṣe bóun rèé.
Lélẹ̀ iná. Coke flavour.
Bó ṣe wà yẹn, bọ̀bọ́ yẹn ó wò ṣe fún mi ni. Àwọn wà expensive gan, 15,000 níbòmíì.
Wọ́n ní ọmọ ṣe sìnà mọ́.
So ọkọ̀ báyìí.
Wọ́n ní ọmọ ṣàgbèrè mọ́ o.
Everything máa tó wà okay.
Ó ń gòkè ọrùn, ó ń gòkè ọrùn. Ajá tí yóò sọnù ní ọ́. Fèrè ọdẹ kò lè dá ọ dúró.
Máníjà, máníjà, ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀, máníjà, máníjà, ẹ máa bọ̀, àní máníjà, ẹ máa bọ̀, ẹ máa bọ̀, máníjà.
Wọ́n ní ọmọ ṣe sìnà mọ́.
Kí ni wá jáde?
Wọ́n ní ọmọ ṣàgbèrè mọ́ o.
O dey understand me.
Ó ń gòkè ọrùn, ó ń gòkè ọrùn. Ajá tí yóò sọnù ní ọ́. Fèrè ọdẹ kò lè dá ọ dúró.
Ẹ jọ fún mi ní kọsẹ̀. Ẹ bá jọ má ṣe báyìí fún mi. Bá mi wọnú ilé náà.
Wọ́n ní ọmọ ṣe sìnà mọ́.
Nǹkan tó máa ń sẹ́mi lélẹ́yìí o. Kò sómi mọ́.
Wọ́n ní ọmọ ṣàgbèrè mọ́ o.
Ẹ jẹ́ jọ. Orí kò wù mí mu ni. Kò sí problem o.
Ó ń gòkè ọrùn,
Bó ni mo ti lè ẹnì òní owó lé. Ok, bó ni mo ti lè rómi rà sí.
ó ń gòkè ọrùn.
Ṣá omi dá lára.
Ajá tí yóò sọnù ní ọ́.
Àwọn èèyàn máa ń rò pé omi.
Fèrè ọdẹ kò lè dá ọ dúró.
Ẹ ó yẹ kẹ́ mọ̀ pé ilé.
Ṣe sìnà mọ́.
Mi ò yá wèrè.
Wọ́n ní ọmọ ṣàgbèrè mọ́ o.
Sí fún mi sọ́sọ́ omi.
Ó ń gòkè ọrùn, ó ń gòkè ọrùn.
Omi, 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 ẹ bá mi fún mi, omi ni. Ẹjọ́, ẹjọ́, omi.
Ajá tí yóò sọnù ní ọ́. Fèrè ọdẹ kò lè dá ọ dúró.
Ní ọmọ ṣe sìnà mọ́. Wọ́n ní ọmọ ṣàgbèrè mọ́ o. Òǹgùngì ọrùn, òǹgùngì ọrùn, ajá tí yóò sọnù ní ọ́. Fèrè ọdẹ kò lè dá ọ dúró.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, nkú, mo fẹ́ mu mi, mo fẹ́ mu mi, ẹni omi, mo fẹ́ mu mi.
Wọ́n ní ọmọ ṣe sìnà mọ́.
Bójú mi toilet máa mú, bójú mi gutter máa mú, bójú mi èrè ẹ̀hún máa mú, anything.
Wọ́n ní ọmọ ṣàgbèrè mọ́
Omi báyìí, omi kíkọ́ máa bu báyìí. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, omi ni, omi ni mo fẹ́, ẹ jọ̀ọ́.
Michael Olùṣègùn, yára sọ̀kalẹ̀ wá.
Òǹgùngì ọrùn, òǹgùngì ọrùn, ajá tí yóò sọnù ní ọ́.
Lónìí ní ṣẹ́gun rẹ̀, má ṣe jẹ́ kó pẹ́ mọ́.
Fèrè ọdẹ kò lè dá ọ dúró.
Bàbá,
Jehovah.
tí ó bá jẹ́ wípé ẹ̀yin ni ẹ pè mí,
Ẹ̀mí mímọ́ o.
tí mi ò sì fi ohunkóhun kún, bàbá, ẹ bá mi tú sílẹ̀.
Ọlọ́run ìpè. Àmín Jésù.
Mẹ́ta lọ́kan, ẹ tú sílẹ̀.
Àmín Jésù.
Ọlọ́run orí òkè Prince and Peace, ẹ tú sílẹ̀.
Àmín Jésù.
Mẹ́ta lọ́kan, ẹ tú sílẹ̀.
Àmín Jésù.
Ọlọ́run òkè Prince and Peace, ẹ tú sílẹ̀.
Àmín.
Ẹ tú sílẹ̀.
Àmín.
Ẹ tú sílẹ̀.
Àmín.
Ẹ tú sílẹ̀.
Àmín.
Ẹ tú sílẹ̀. Ẹ ti tú sílẹ̀.
Àmín Jésù. Àmín.
Olùṣègùn, Olùṣègùn ní
Olùṣègùn ní bàbá. Olùṣègùn, Olùṣègùn ní ọmọ.
Olùṣègùn
Olùṣègùn ní ẹ̀mí mímọ́. Olùṣègùn ní mẹ́ta lọ́kan.
Ní gbogbo ọ̀nà ẹ ṣé.
Gbogbo ọ̀nà,
Ní gbogbo ọ̀nà ẹ ṣé o, bàbá.
ní gbogbo ọ̀nà, ẹ ṣé o Olúwa.
Mr. Babafẹ́mi.
Bàbá,
Mr. Babafẹ́mi.
mo dá yín lóhùn.
Mo bá yín dúpẹ́.
Mo dúpẹ́ o, ọ̀rọ̀ mi jọpẹ́ lọ o bàbá. Mo dúpẹ́ o, ẹ̀mí mímọ́, mo dúpẹ́ o bàbá. Mo dúpẹ́ o, ọ̀rọ̀ mi jọpẹ́ lọ o.
Ǹjẹ́ ẹ mọ ìdí ọpẹ́ yìí?
Bàbá,
Ìrìn àjò tí ẹ rìn yìí, ọ̀pọ̀lọpọ̀ ló ti rin irú ẹ̀ tó jẹ́ wípé ìrìn àjò àrèmábọ̀ ló fi ṣe. Bẹ́ẹ̀ ni.
olùṣọ́, olùṣọ́, ṣe rí ọ̀rọ̀ tí rárá sọ yìí? Tí ẹni tí Ṣàngó bá ti ojú ẹ̀ wọlẹ̀, kò mà ní báwọn bọ́ba kò so. Ẹ wo, ikú tó bá fẹ́ pààyàn tó bá ṣíyàn fìlà, kéèyàn dúpẹ́ ni. Ọ̀rẹ́ wa kan wà, ó kọkú ni. Kò síbi tí wọn gbé dé, mẹ́ta gan ni tiẹ̀. Wọ́n kọ́ ń kọ, ìgbà tó yá ń gbó bí ajá, the next one bẹ̀rẹ̀ sí ń gbókìtì. Àfi pí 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 seven times, ó kú gbé. So mi ò mọ nǹkan tí mo ṣe fọ́lọ́run, mi ì mọrú irú oore ọ̀fẹ́ tí mo rí gbà tọ́lọ́run tó fi yọ mí kúrò ní wàhálà yìí. Mo dẹ̀ bàbá fi ṣe ni. Àwọn ayé ló wà ń díẹ̀.
Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, ọmọ ènìyàn a máa fi ọwọ́ ara ẹ̀ ṣe ara ẹ̀, á wá máa ní wọ́n fi ṣe òun. Ṣùgbọ́n ká dúpẹ́.
Ká dúpẹ́.
Ohun tó kọjá lọ ti kọjá lọ.
Ẹ bá mi dúpẹ́, ẹ bá mi gbàdúrà kọ́lọ́run má padà lẹ́yìn mi. Ohun tí mo fi ń wù ẹ́, ohun tí mo fi ń wù ẹ́ o, kèésù má bàbẹ̀ jẹ́. Ẹ bá mi sọ fọ́lọ́run sà, ohun tí mo fi ń wọ Ọlọ́run kó má bàbẹ̀ jẹ́.
Mr.
Èmi náà wá ṣèlérí níwájú Ọlọ́run, níwájú mẹ́ta lọ́kan, ọba tápọ̀dọ̀ pé jẹ́rìí rọ́. Mo sọ níwájú yín báyìí pé mo máa ṣe tọlọ́run. Ọlọ́run ni mo máa dúró tì, tọ́lọ́run ni mo máa ṣe, Ọlọ́run ni mo máa ṣe.
Mr. Babafẹ́mi, Mr. Babafẹ́mi, ẹ farabalẹ̀. Ọlọ́run ò kì í fi èèyàn tiẹ̀ sílẹ̀. Ọlọ́run ò fi èèyàn tiẹ̀ sílẹ̀.
Wọ́n ní mo ti ń momi gọ́tà, wọ́n ní mo ń momi gọ́tà.
Ẹ a dúpẹ́ fọlọ́run. Ọlọ́run ti ṣẹ́gun. Ọlọ́run ò kì í fi èèyàn tiẹ̀ sílẹ̀. Ṣùgbọ́n ẹni tí a bá wá fi Ọlọ́run ṣọ́, kí òun pàápàá kó mú okun ọ̀gẹ̀dẹ̀.
Kó má fògùn ọ̀gẹ̀dẹ̀ gọ̀pẹ́.
Ẹ ṣé, ẹ ṣé.
Ọ̀rọ̀ yín yé mi sà.
Fún ìdí èyí, màá gbà yín nímọ̀ràn. Ìmọ̀ràn yín gan, mo mọ̀ pé ẹ̀rí ọkàn yín fúnra yín lẹ́yìn gbogbo ohun tójú yín rí, Ẹ̀rí ọkàn yín á ti gbà yín nímọ̀ràn yìí.
Ó sọ fún mi.
Ṣùgbọ́n wọ́n ní ẹ jẹ́ ká wí kó ba lè wà nú àkọọ́lẹ̀, màá tún gbà yín nímọ̀ràn. Ìyàwó yín ó rẹwà, ó níwà, ó ṣọmọlúàbí, ó tún nẹ́sìn. Ẹ dúró tí ìyàwó yín, ẹ ti marry.
Ẹ àtẹ̀tí màá rí bọ́dà à ń fẹ́ra jọ ń gbé ni.
Ọ̀rọ̀ sì wà lórí ìyẹn náà. Ṣùgbọ́n ṣe rí arábìnrin yín yẹn, ó tó fún yín níyàwó. Ó tó ní ohun tí èèyàn ń wò lójoojúmọ́ tínú èèyàn ń dùn. Kí lọmọ èèyàn tó ń wá kiri? Ẹ má jẹ́ kí ọmọ èèyàn ṣe ojú kòkòrò.
Ojú kòkòrò.
Ojú kòkòrò á máa gba oyin kúrò lọ́wọ́ ọmọ ẹ̀dá ènìyàn, á wá máa pààrọ̀ ẹ̀ fún pẹ̀lú òkúta.
Ah,
Fún ìdí èyí, ẹ ṣọ́ra, ẹ kíyèsí, ìyàwó yín tó yín, ẹ dúró tì, ẹyọ kan tó, kò sí ohun téèyàn ń wá nu báńbá ń ṣe, ẹyọ kan ti tó.
yes sir. Yes sir. Yes sir.
Kò yé yín?
Ó yé mi sir.
So now, èní ni last day ààwẹ̀ tẹ́ ń gbà.
Bẹ́ẹ̀ni.
So tẹ́ bá ti ṣínú sí, ìyàwó yín náà ti dé. Kán wá.
Irú àmú tí ẹ̀ ń lọ sílé, mo máa lọ sínú nírọ̀lẹ́. Torí àwọn ibì kan wà tó yẹ kí n dé.
Alright.
Ṣé ẹ rí nǹkan ti dàrú gan? Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run náà. Gbogbo ẹ rí pé fóònù mi, egbò torí gbogbo àwọn tí wọ́n ní mò ń mu mi nínú gọ́tà, wọ́n ní fóònù mi já sí gọ́tà. So gbogbo àwọn èèyàn ń pè mí, nínú omi ló ti nínú gọ́tà ló ti ń dún bọ́n. So gbogbo àwọn ẹni mo sáré láti pè mí gbọ́dọ̀ lọ síbẹ̀ kí n lọ ṣe gbogbo àwọn àtúnṣe yẹn. Èmi máa lọ lẹ́sìn because ẹ wò ó, ó dúpẹ́ o, ó dúpẹ́ o, ó dúpẹ́ o.
Kò burú. Ẹ gbà gbogbo àwọn tí wọ́n bọ́ lọ́rùn yín rèé.
Ah,
Gbogbo àwọn àdúpẹ́ fọ́lọ́run. So kò burú. Ẹlẹ́ẹ̀ tí lè drive.
àgbà mo lè ṣàwọn èrò síbẹ̀ nígbà tó ń bọ́ kiri lọ́rùn mi sá.
Ẹ̀mí lójú. Tí ẹ̀mí bá wà, ìrètí sì ń bẹ. Àtúnṣe sì pọ̀, àyè àtúnṣe wà
Èmi wá lu mọ́gùn, ẹ tó fi mọ́gùn yìí ṣe mí, Ṣàngó ló máa pa.
ní ilé Ọlọ́run, ní orí ilẹ̀ àánú.
Ẹ wo, ẹ má bínú sá, sẹ́rí ọ̀rọ̀ yẹn dùn mí ni, ẹ kékeré èmi mọ́gùn, àrùn yẹn ò ṣe mí rí láyé. Ẹ ṣé mo dúpẹ́, màá pè tí bá lọ, màá pè.
Kò burú.
Ok, ẹ ṣé mo dúpẹ́, ògo ni fún yín o bàbá, ògo ni fún yín o bàbá.
Ibi ilẹ̀ páàkì sí. Ẹ pè ìyàwó yín o, kẹ́dẹ̀ bẹ́ẹ̀ kó foríjì yín.
Mo máa pè wọ́n, yes sir. Èmi.
Ọlọ́run ti fi oríjì yín, kíyàwó yín náà foríjì yín.
Àkísà tó bá ti dágbére àkìtàn,
Ní gbogbo ọ̀nà ẹ ṣé,
ìgbà abẹ́rẹ́ ò lè dá dúró.
ní gbogbo ọ̀nà ẹ ṣé o bàbá.
Ó sì wá jẹ́ pé ọjọ́ ìní ní ìwọ tún wá lọ yọjú o.
Ó bá sì tètè yí padà
Irú ọmọ yìí tún wá lọ rondórondó báyìí.
kó o tó bọ́ sọ́wọ́ àwọn ìkookò ajégunjẹran.
Yorùbá dẹ̀ ní ojú òkè ń rí náà aṣọ kó má pa. Ẹlẹ́dàá mi o, ẹlẹ́dàá mi o. Ọ̀rọ̀ Bíbélì ni máa tẹ̀lé. Ó ní ìbùkún ni fọ́mọ náà tó fọgbọ́n ṣe. Máa ṣe léyìí, bí mi bá tiẹ̀ ṣe mí mọ́, máa ṣe léyìí, máa ṣe léyìí. Hello.
Hello.
How are you?
Mo wà okay, mo wà dáadáa.
You are a queen, you know.
Thank you.
Ah, ṣó ní mind kí n kò fún ẹ ní ride free of charge?
Actually, èmi kàn tiẹ̀ wò pé kí n stroll ní kátẹ́gùn àlàáfíà kó fẹ́ sí mi, kó wọ gbogbo ibi tó yẹ kó wọ, rékèrékè, ẹ̀dọ̀, inú ẹ̀jẹ̀, egungun.
Ọmọ má ṣe yẹn, má dára ẹ láàmú rárá, I'm for you. You are a queen. Please come in. Oh God. Ah, ọmọ tó dùn. Eh? Ó dùn gan mẹ́ẹ̀mẹ́mẹ́mẹ́mẹ́. My baby. Ṣó wà okay?
Èmi wà okay o.
Ọmọ tó dùn. Eh? Ó dùn gan mẹ́ẹ̀mẹ́mẹ́mẹ́mẹ́.
Àkísà tó bá ti dágbére àkìtàn,
Mẹ́mẹ́mẹ́. Ah ah. Ìlú náà ló dẹ̀ wà.
ìgbà abẹ́rẹ́ ò lè dá dúró.
Yeah. Ilé mi ò jìnnà sí bíbá.
Ah, Popsi mi ló ta gbogbo ilẹ̀ àdúgbò yìí.
Oh, really?
Honestly, mú kan súnmọ́, èmi náà ń bọ̀ láti church ni.
Ó bá sì tètè yí padà
Really? 21 days ni mo ti lò ní church.
Wow.
kó o tó bọ́ sọ́wọ́ àwọn ìkookò ajégunjẹran.
Torí pé mo fẹ́ fẹ́yàwó, mo fẹ́ serious, mo fẹ́ responsible. Ṣé o mọ̀ pé Woman yẹn bá mi sọ̀rọ̀. Pásítọ̀ tó wà lórí ìjọ yẹn gangan sọ fún mi pé èní ni màá rí ìyàwó mi.
Wow.
Èní ni màá pàdé ìyàwó mi.
Wow. Ṣé tí wọ́n pàdé ìyàwó yín náà?
Wọ́n describe ìwọ ni ìyàwó mi.
Èmi.
Ọlọ́run describe bó ṣe rí. Ó ní angel ni ẹ́. Ó ní áńgẹ́lì tó ń gbórí ilẹ̀. Ó ní tí n bá rí ẹ, ó lò jọ angel. Jọ, ṣé wọn kì í pè ẹ́ ní angel ní school?
Ah, orúkọ tó dùn tó máa ń pè mí pọ̀ gan. Angel náà wà lára ẹ̀.
In fact, Ọlọ́run mo mà dúpẹ́ lé ní o. Ṣó mọ nǹkan?
Kí ni?
Mi ì fẹ́ mọ orúkọ ẹ̀. But láti èní lọ mo sọ ẹ́ di queen.
Queen. Wow, àwọn tó dẹ̀ máa ń pè mí ní queen náà pọ̀. But á wá jẹ́ pé queen lolórí náà, á wá jẹ́ pé olórí òlòlò.
Wọ́n olórí láàfin òlòlò máa sùn.
Yeah, olórí láàfin òlòlò máa sùn one, one and only.
Ẹ
Tí gẹ́gẹ́ dẹ̀ ti ṣe gẹ́gẹ́ bóyá ká kú máa lọ sílé.
ṣó mi pé o ò ní maid kankan lé?
Nílé ọ̀dọ̀ mi.
Yeah,
Mo sọ fún yín, mo ní single ni mí. Kí ni mo fẹ́ máa fọmọ ọ̀dọ̀ ṣe?
my dear.
Mélòó lára mi?
Jọ, mo mọ̀ pé ó lè jẹ́ kissing mẹ́rin la máa nílé ni. Àti kiss ẹyọ kan tẹ́lẹ̀, jọ yá mi lẹ́yọ kan sí. Yá mi lẹ́yọ kan sí.
Come here, come here, baby. Ololo.
Wọ́n máa fi òlòlò máa sùn.
Ẹ tún pọ́n wọn lánìí, kí lẹ tí ìwà tó wò?
Ó dùn, ó dàbí oyin, ó dàbí ẹ̀dùn.
Kí lẹ tí ìtọ̀ wò?
Ẹ ṣó ẹ mélòó ni mo yá nínú kiss yẹn?
Ó ti di méjì báyìí, mò ń kà á.
Jọ queen, yá mi lẹ́yọ kan sí.
Ẹyọ kan sí ẹyọ kan ló máa kó.
Ah.
Nínú mẹ́rin, lifeline mẹ́rin lẹ ní.
Ṣé mẹ́rin ni mo béèrè ni?
Mẹ́rin lẹ béèrè o.
Ẹ jẹ́ kí n gbé ẹyọ kan sí.
Oya, ẹyọ kan ló máa kó.
Ah, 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 Ọlọ́run mi, ah, Ọlọ́run mi, queen, ṣe mí bó ṣe wù ẹ́, jayé bó ṣe wù ẹ́, ah, ẹlẹ́dàá mi,
Come here, baby. Ilé straight. Ilé straight. Ilé lábọ̀ sí mi oko.
ah, ẹlẹ́dàá mi, eh, ah, Ọlọ́run, I love you so much.
Ilé straight. Olórí láàfin òlòlò one. Olórí lá orúkọ yẹn dùn.
Ah, ó dùn, ó dùn, ó dùn, ó dùn.
Olórí láàfin òlòlò. Yeah, ọ̀nà bí nílé. Yeah, yeah.
Okay, ọ̀nà bí ni.
Ẹ̀yà síbẹ̀, ẹ̀yà síbẹ̀.
Bọ̀dá súnmọ́ bí olójú kò mú lọ gbọ́ mi ò ẹ́. Bọ̀dá tẹ́tí gbọ́, alágbèrè máa gbọ́ mi o. Gbogbo ejò tá a bá rí, màmá kọ́ ní jíjẹ òwe. Gbogbo ẹ̀lẹ́ tó fàyìn, ìkòkò ń bẹ nínú wọn. Bọ̀dá súnmọ́ bí olójú kò mú lọ gbọ́ mi ò ẹ́. Bọ̀dá tẹ́tí gbọ́, alágbèrè máa gbọ́ mi o. Gbogbo ejò tá a bá rí, màmá kọ́ ní
Sweetheart, ó mì pé ilé yín nìyí.
No, ilé mi kọ́ leléyìí o. Pápá bíbá ìlọ̀nà ilé mi, ó dẹ̀ ṣì wọnú díẹ̀.
Mọ́tò débẹ̀.
Mọ́tò débẹ̀.
Mọ́tò.
Oh, tèmi ni òye yín. Torí gbogbo àwọn ṣọ̀kí ṣọ̀nbọ̀lọ̀ tó kún àdúgbò yìí ni, wọ́n máa máa kà á fún mi ni. Wọ́n á ní pé èní Range ló wá drop mi. Ọ̀la Ferrari, ọ̀túnla Bugatti. Ẹ wo, torí wọn ni. Torí ẹ̀ mo ṣe wò ó pé ká má gbé mọ́tò lọ. Ẹ tẹ̀ tún jẹ́ kí n sọ fún yín, tí n bá tún gbé Uber, ẹ tún mọ nǹkan tán máa ń sọ ni.
Yeah.
Ibi tán ọ̀ lajú dé, wọ́n á ní pọ́n wá drop mi ni. Wọ́n ò mọ Uber, wọ́n ò mọ Taxify.
So wọ́n local ládùúgbò yìí tó yẹn.
Actually, yeah.
Anyway, orí nǹkan yẹn sọnù for the sake of the love tí mo ní fún ẹ. Kò sọ́nà tó ní kí n gbà tí mi ní gbà. Tó bá ní kí n gba left mi wà ń bẹ̀. Tó bá ní kí n gba right or kí n gba front, ọmọ mi kó ẹ jẹ jù, my sweetheart.
Ó ti yé mi náà bẹ́ẹ̀, bọ́ nǹkan tó wá ṣẹlẹ̀ nísìnyí ni pé ara máa máa rìn ni o. Ẹ mọ̀ pé mo ṣàlàyé fún yín lẹ́ẹ̀kan pé mo like máa ṣe exercise torí pé kí atẹ́gùn kó lè fẹ́ sí mi lára gbogbo tí máa ti ń stroll yẹn.
Yeah. Wọ gbogbo everywhere.
So àdẹ ní kánjú ara máa máa gbẹ́sẹ̀ yẹn lẹ́yọ̀kọ̀ọ̀kan ni.
Come on. Jẹ́ ká jọ máa stroll. Baby, I'm for you. Come on.
Mi ò kánjú àtọ̀.
Come on.
Ẹ̀hẹ́n, ẹ̀hẹ́n, like this.
Come on. Come on.
Ẹ̀hẹ́n, ẹ̀hẹ́n, ẹ̀hẹ́n.
Come on. Look at this. Look at this.
Àkànjú wáyé, kí la wá ń kánjú fún? Hey, àti ẹ̀ ti fit ara wa jù. Ìrìn wa bákan náà, ìṣesí wa bákan náà. Àwọn méjèèjì jọ posh.
Ọlọ́run ni. Èmi tí mò ń sọ fún ẹ pé ó ní bí nǹkan ṣe rí.
Yeah.
Wo gẹ́gẹ́ ló ṣe gẹ́gẹ́.
Okay.
My dear, move.
Ah, ah, ìtura gan náà, bákan náà.
Easy.
Ah. Ololo.
Ìsà tó bá ti dágbére
Ó yá wọlé máa bọ̀.
Sweetheart.
Eh? Feel at home.
gbígbà abẹ́rẹ́ ò lè dá dúró.
Wow.
Ìwà òkè gan-an.
Ó wà okay àbí? Mo máa ń like nǹkan tó kéré, tó portable.
Ẹ portable, ìwọ náà portable.
Mo kẹ́ yeah, ìwọ náà dẹ̀ portable torí ẹ̀ lọ́rọ̀ wá ṣe bára dọ́gba. No, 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 mo wọ okay. Èmi fẹ́ lọ ṣoúnjẹ fún ẹ ní, so mo á wò pé irú oúnjẹ wo ni kí n prepare fún ẹ.
Oh, anything.
Really?
Yeah.
Kí ni màá ṣe fún ẹ náà? Okay. Mo fẹ́ jọ ẹ lójú. Mo mọ̀ pé bó ṣe ń wò mí, wàá máa feel pé la posh ni mí. O tún lè máa rò pé apá mi apá stainless torí pé àwọn kan máa ń sọ bẹ́ẹ̀.
Okay.
So mo wá fẹ́ gbé ẹ lọ sí level kan.
Okay.
Tí n bá prepare iyán fún ẹ ńkọ́?
Iyán.
Yeah.
Ah, iyán náà pa. Oúnjẹ ìlú mi gangan nìyẹn. Tó bá bá mi get iyán, ẹ̀gúsí, àgàgà kéèyàn wá fi ìsapá sí.
Ah, ìṣapá tòrò wọ́n yọ.
Ṣapá tòrò mọ́yán.
Ó ti yé mi bẹ́ẹ̀ yẹn. Èmi náà ti mọ̀ pé ó máa like ẹ̀.
Ó lọ jù, ó ló lé mi, kò sí nǹkan tí mi kì í lò.
Má worry, máa serve ẹ̀ sìn.
Baby mi, yà ó, sweetheart, ṣe láì. Ah! Wàá gba ọmọ yìí. Torí bó ṣe ń lọ tó ń lọ tó ń lọ bí ejò yẹn, tí n bá mú un, máa squeeze ẹ báyìí. Máa yí ẹ báyìí, máa jọ ẹ sẹ́.
Ah.
Baby, ṣé o ti prepare sílẹ̀ tẹ́lẹ̀ ni? Àbúrò pé o ti mọ̀ pé mò ń bọ̀.
Òyìnbó ti sáyé dẹ̀rọ̀, gbogbo ẹ̀ ò lè mọ̀, owó ẹ̀rọ ló bá dé.
Baby, máa jọ ẹ lójú.
Ah.
Honestly. Má ṣe kí ni? Máa jọ ẹ lójú. Ah!
Tí o bá sọ pé o máa jọ mí lójú, èmi gan á fi yé ẹ pé èmi gan wà nílé fún ẹ. Ṣòrí, by the time tí n bá handle ẹ̀ tán, ò ní rántí ilé mọ́.
Ilé níbi tí mo wà yìí, ayé kò jẹ́ léyìí lọ. Ilé àbí kí ló pé?
Ilé.
Tó bá ń gbọ́ níbí ni màá kú sí, bóyá ni màá délé.
Bóyá ni ó máa ibà wo tiẹ̀ ní délé gan.
Mi ò délé.
Yóò ní délé. Ó wà mọ̀kọ́ tó bá ti jẹun tán nísìn, màá tètè lọ bẹ́ẹ̀ máa run bath.
Yeah.
So wàá wọnú bathroom lọ, wàá shower, kó tó jáde, màá ti change bedspread tó wà nílé. Màá fẹ́ nǹkan tó wà very colourful, màá tún to flowers sórí bed ẹ̀, ó ti yẹ everything máa wà romantic.
Ẹ jọ queen, ṣó mọ̀ pé kí sì ní kẹyọ kan? Yes.
Ó ti gba mẹ́ta, mẹ́rin ló sọ pé ó fẹ́, ó dẹ̀ ti gba mẹ́ta.
Ó kẹyọ kan, jẹ́ kí n fẹ́ yọ kan yẹn jẹyàn.
Ó fẹ́ gba last lifeline ẹ̀.
Torí oúnjẹ lélẹ̀ tá a bá wá wọlé, àìṣe máa tún ya map mi. But ẹyọ kan tó kù yẹn jẹ́ ń gbà.
So ó fẹ́ fi kìsì jẹyán.
Yeah.
Ó yá, ó yá, báwo, báwo, come come come.
Ah, baby, èmi kan máa surprise ẹ.
Máa jọ ẹ lójú. Gbogbo nǹkan ni mo máa fi ṣe kẹ́ ẹ̀. Wo, mo ń bọ̀, jẹ́ kí sáré lọ bẹ́ẹ̀ bomi ṣan wá.
Èmi gan owó mi mọ̀. Àyà funfun.
Ó máa ṣan wá, ó máa ṣan wá.
Mọ́yìn kò need, my dear. Ah, ọmọ ìjọ. Máa surprise ẹ, máa squeeze ẹ. Ìyàwó wèrè tó lù ẹ fẹ́ sílé. Kò mọ oúnjẹ sì pa. Ibi ni máa wà. Jésù máa gbà.
Ìdídòwò máa ti wù.
Àwọn yẹn fi kànràn kan ní.
Ìdídòwò máa ti wù.
Àwọn yẹn fi kànràn kan ní.
Ọ̀rọ̀ yẹn dùn mí gan.
Ó wá sọ wájú adájọ́.
Ọ̀rọ̀ yẹn dùn mí gan.
Ó tún wá sọ níwájú ìjọba.
Ọ̀rọ̀ yẹn dùn mí.
Jọ̀bọ̀lọ́.
Ìdídòwò máa ti wù.
Àwọn yẹn fi kànràn kan ní.
Ìdídòwò máa ti wù.
Àwọn yẹn fi kànràn kan ní.
Ọ̀rọ̀ yẹn dùn mí gan.
Ó wá sọ wájú adájọ́.
Ọ̀rọ̀ yẹn dùn mí gan.
Ó tún wá sọ níwájú ìjọba.
Ọ̀rọ̀ yẹn dùn mí á.
Ó tún sọ.
Ẹni tí ilé ń jóná takíbòsí pé kó jáde òye àmọ̀fẹ́ ọ̀rẹ́.
The number you have dialed is unavailable at the moment. Please try again later.
Olójú kò mú lọ́gbọ́n
Bàbá Fẹ́mi, ṣọmọkùnrin ò ní pa mí báyìí. Fóònù ẹ mo pè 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 títí tí ò lọ ẹ̀. Ṣebí tí fóònù ẹ bá ti fẹ́ kó akọ́ pè mí. Ah, mo mọ̀ tí mo fẹ́ wá sí báyìí, Ọlọ́run. Ah, Ọlọ́run. Ah, Bàbá Fẹ́mi.
The number you have dialed is unavailable at the moment. Please try again later.
Ah! Bàbá Fẹ́mi ló mójú kó ọmọkùnrin pa mí, irú wàhálà wo ló gbélé báyìí? Ah! Bàbá Fẹ́mi. Ooo.
Bọ̀dá súnmọ́ bí olójú kò mú lọ gbọ́ mi ò hé. Bọ̀dá tẹ́tí gbọ́, alágbèrè máa gbọ́ mi o. Gbogbo ejò tá a bá rí, màmá kọ́ ní jíjẹ òwe. Gbogbo ẹ̀lẹ́ tó fàyìn, ìkókò ń bẹ nínú wọn. Bọ̀dá súnmọ́ bí olójú kò mú lọ gbọ́ mi ò hé.
Honey,
Bọ̀dá tẹ́tí gbọ́, alágbèrè máa gbọ́ mi o. Gbogbo ejò tá a bá rí, màmá kọ́ ní jíjẹ òwe. Gbogbo ẹ̀lẹ́ tó fàyìn, ìkókò ń bẹ nínú wọn.
Queen, sweetheart. Sweetheart, Queen.
Àkísà tó bá ti dágbére àkìtàn, ìgbà abẹ́rẹ́ ò lè dá dúró.
I'm sorry. Má bínú. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé Queen, sweetheart mi, àjọ wà ní mi ìdẹ rí. Mo kàn ní kí n check ẹ. But dúró. Àbí wọ ni? Àbí wọ kọ́?
Èmi ni, èmi dẹ̀ tún kọ́. Kí lẹ fẹ́?
You see, mo máa ń like nǹkan tó bá rí bí pọ̀pọ̀ tó jẹ́ pé if there is any problem ní ohun mi, sweetheart.
Ololo.
Hey, my sweetheart, I love you so much.
Ṣé tó fẹ́ lo eléyìí ni?
Ṣe rí ìlú wa ilé o, I'm just trying to explain some things.
Ololo. Má lo irú format ẹ níbí o.
No, kí ló ń rò?
It's not allowed here. Kò sí nǹkan tó burú nu pé o like ẹ̀, o dẹ̀ fẹ́ lòun náà. Àbòsí ni mi ò fẹ́ o.
Mi ò má sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, sweetheart. Mo news ni wọ́n sọ ní bíbí. Ó dẹ̀ ń ṣàlàyé fún pé àwọn Amẹ́ríkà wọ́n.
Ololo. Ṣó like ẹ̀?
Mi ò lè sọ pé mo like ẹ, kò possible now because nǹkan tó bá sọ fún mi ni mò ń ṣe, and I will never in my life.
Ololo. Ṣó like ẹ̀, ṣó fẹ́ lò?
Mi ò mọ̀ because popsi mi máa ń sọ fún mi all the time pé kí n try ìyàwó méjì kí n lè ní lọ síwájú, but I don't want to do that now because kò tí ì.
Ó mọ nǹkan. Ẹ̀jẹ̀ mi ni, àbúrò mi ni, a dẹ̀ kì í jowú ara wa. Àbí? So, ṣó like ẹ̀?
Ṣé wọ́n ló bá mi sọ?
Flaky baby. Ó lóun like ẹ̀. Tílé ni o, bá mi tọ́jú ẹ̀, ṣe dáadáa. Alright, ẹ enjoy ara yín.
Sweetheart, ah, my dear.
Àkísà tó bá ti dágbére àkìtàn,
Baby,
ìgbà abẹ́rẹ́ ò lè dá dúró.
tó bá jẹ́ pé àwọn èèyàn lè máa take ilé ayé simple bẹ́ẹ̀ ń ṣe mú ilé ayé simple yìí, kò ní sí wàhálà náà.
Ah, ah.
Bí bá ṣe.
Hey, hey.
Ó bá sì tètè yí padà
Ó ga ọ̀ love one tíntín.
kó o tó bọ́ sọ́wọ́ àwọn ìkookò
Orí mi ń wú o. Ẹ jọ̀ọ́, ẹ ṣáà má jẹ́ kó orí mi tó ń wú yìí kó bẹ́.
ajégúnjẹrẹ.
Yeah.
Lòlò, báwo ni? Ṣo dẹ̀ gbádùn ara ẹ̀?
Oh, sweetheart, ṣorí ìgbádùn tó sọ yẹn, tí orúkọ mi bá wà tí mo lè fún ìgbádùn yẹn kankan, máa fún un. Mi mọ nǹkan tí mo ṣe fún Ọlọ́run, bóyá orí mi ni kí n dẹ̀ dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ah ah, ṣo fẹ́ gbọ́? Tí n bá jẹ visa lottery, ó máa tẹ́ mi lọ́rùn kí n waste visa America yẹn. Yes, kí n wá wá sí Amẹ́ríkà tí ń bí kí n wá jókòó síbi.
Ah! Ṣó lè tó bẹ́ẹ̀ ni?
Ó lè jù bẹ́ẹ̀ lọ, torí mi ò tiẹ̀ mọ ibi tí mo ti fẹ́ bẹ̀rẹ̀ orin ọpẹ́.
Olòlò, kí lójú ẹ̀ tiẹ̀ tí wàá rí? Ó ti gbà pé mo ti ṣàlàyé fún ẹ ní pé ibi tó wà yìí, Ibi tó máa gbádùn ara ẹ̀ ni. Nǹkan kan péré ló kàn ní láti ṣe o. You just ask and it will be done. Ó wá mọ nǹkan báyìí. Oúnjẹ wo ló máa fẹ́ ká prepare fún ẹ?
Oúnjẹ.
Oúnjẹ tẹnu ni o.
Òkú mi pé Queen Sweetheart, mo sọ fún ẹ pé gbogbo aṣọ lòlù ń lù, òlòlò, kò sí nǹkan tí mi ò lè lò. Nǹkan tó bá ti fún mi náà ni màá jẹ. Trust me.
Ó dáa, ṣé ká prepare rice àti plantain fún ẹ?
Fine.
Flaky.
Flaky.
Ó mọ nǹkan, gbogbo nǹkan tí òlòlò bá fẹ́, gbogbo pátápátá ni kò fi tẹ́ lọ́rùn. So béèrè nǹkan tó bá fẹ́ kó dẹ̀ ṣe fún.
Flaky.
Èmi fi yín lẹ̀ kẹ́ máa enjoy ara yín lọ.
Okay, baby.
A ó para wa láyò, a ó para wa láyò, mo lè ṣe yìí, mo lè ṣe yẹn, mo tún lè ṣe òmíràn. Olómìnira rẹ o, ikú ń jọ̀gẹ̀dẹ̀ dídùn, ó ń gé ìdí mọ́lẹ̀, ó tó dùn ó léwu.
Flaky.
Sweetie.
Flaky.
Yes, darling.
Flaky.
Yes, sweetie.
Ah, ah, dúró ná. O tún ti ready nísinsìnyí.
Ah,
Mo ti rún òun nǹkan kan. Oúnjẹ yìí máa ń fast gan. Ṣé ti prepare tẹ́lẹ̀ ni?
Ó ṣì kù sí.
Àbí kí n lọ kẹ́rù mi wá ni? A jẹ́ wípé májẹ̀mú tí Ọlọ́run bá mi dá, òun ló mú ṣe yìí náà. Flaky.
Yes,
Àbí kí ló rò? Mo bí kí n lọ kẹ́rù mi wá lọ́la.
Ah, no time to waste. You don't even need to pick your things.
Wù mí yéye, bọ́sẹ̀ ti wù mí jù. Mo gbọ́dọ̀ mú sí iná bùrọ̀, ẹ̀yin jẹ́ náà ti yábalẹ̀ o lélẹ̀. A ó para wa láyò, mo lá ó para wa láyò.
Pásítọ̀, mi ì mọ̀ gbúrò bàbá yìí.
Ṣé kò ì call náà?
Mo pe aago ẹ̀ títí kò lọ.
Ẹ má worry. Nípa ìfẹ́ olùgbàlà kì yóò sí nǹkan.
Àmín o.
Ẹ jẹ́ ká tún ìwojú ọjọ́ yìí díẹ̀.
Ṣùgbọ́n pásítọ̀, ẹ má tí ì dákẹ́ àdúrà.
A lè dá. As a matter of fact, ẹ jẹ́ ká gbàdúrà. Ní orúkọ Jésù.
Àmín Jésù.
Ní agbára ẹ̀jẹ̀.
Bí ẹni èjì bí èjì. Ẹni tá a bá wí fún ó bá lè gbọ́ àṣà o, bọ̀dá alágbèrè, bọ̀dá
Tó ẹ̀kọ́ ológun pa mí lọ you get ara mi lọ́wọ́.
Ṣé tún ní anything to need?
oníṣìnà, mo lè gbọ́ mo lè sọ, ara ló ń fà bọ́ sí o, a ó para wa láyò, a ó para wa láyò, a ó para wa láyò.
Anyway, ẹ mi mọ̀ bóyá ó máa wà allowed or how to get it rather.
Ẹ ah, Ololo.
Sweetheart,
Mo ti ṣàlàyé fún ẹ náà. Mo sọ fún ẹ, mo ní pé anything tó bá ti fẹ́, ìwọ kan ṣáà béèrè. Ó ò mọbi tó wà ẹ ni.
wàá bà mí jẹ́.
Okay, so kí ni nǹkan tó fẹ́?
Anyway, sìgá ni.
Ah, ah.
Lọ kí n kàn lu stick méjì, kí n kàn fi ginger ara mi náà ní kí n lè strong, kí n kàn tún mú ẹ.
Ololo. So sìgá náà ló fẹ́ lò wá mọ bó ṣe máa sọ. Kí ló fi ń ṣe? Ṣé ní pálípálí ni àbí lẹ́yọ̀lẹ́yọ̀?
No, just two stick, kí n kàn fi.
Ìyẹn ò kì í ṣe problem now. Máa fún ẹ, wàá lò ó sẹ́dọ̀, wàá lò ó sẹ́jẹ̀, gbogbo àpòpọ̀ mọ́ra wọn, ó ti yẹ. Flaky. Flaky baby. Ah, kí ló tún dé? Ó ṣáà ti lò tẹ́lẹ̀, ṣó tún fẹ́ lò sí ni? Bá mú sìgá wá, ó fẹ́ lò sẹ́jẹ̀. Wípé gbogbo ẹ̀ ń jọra wọn gan bíbá ẹ̀, ó ṣáà wàá gbádùn ẹ̀. Ó ṣe jàre.
So quick. Àṣẹ tí mi tẹ́lẹ̀ ni.
Ọ̀, mo fún ọ ní sìgá níbí báyìí. Mo ti ṣàlàyé fún ẹ pé ilé nílé ẹ. Anything you want, just name it and it will be provided.
Thank you, my baby.
Ṣó tún ní anything tó fẹ́ sí?
Baby, má bà mí jẹ́.
Mo fẹ́ bá ẹ jẹ́ ni.
Sure. Ọmọ, ó yẹ ká máa plan wedding wa báyìí.
Wo ìwọ tí ẹ ṣe fi wedding sílẹ̀, ṣáà máa lo everything lọ anyhow. Máa lò ó lọ bó bá ṣe fẹ́ sí. Olólò, olólò, ah, ah.
Àkísà tó bá ti dágbére àkìtàn,
Sweetheart, ẹ ló wojú mi ná.
ìgbà abẹ́rẹ́ ò lè dá dúró.
Kí n tún wojú ẹ̀.
Wojú mi.
Ojú ẹ̀ tí mo ti ń wò láti jọ mélòó. Mo mọ̀ pé àwọn ṣọ̀kí ṣọ́nbọ́lọ́ yẹn ti ń yọjú o.
Ó bá sì tètè yí padà kó o tó bọ́ sọ́wọ́ àwọn ìkookò ajégunjẹran.
Wọ́n ṣàdẹ̀ ti mọ̀ báyìí. Àti jẹ́ kán mọ̀. Oh, má worry. Ṣùgbọ́n sọ́pọ̀ ní pẹ́ kó tó padà wá.
Pé báwo? Mi lè pẹ́.
Okay.
Mi lè pẹ́.
So, Mama expect ẹ.
Ọ̀rọ̀ introduction yẹn ni ó tiẹ̀ ń ṣe mí. Honestly,
Dúró náà, dúró, ó tiẹ̀ kàn ń sọ̀rọ̀ introduction látẹ̀kàn. Èwo nínú wa gangan ló fẹ́ bá ṣe introduction? Because kò yé mi mọ́ báyìí o.
Oh, understand me. I'm just coming up with new ideas. Mo ń wò pé bó ṣe wà, ó wà caring gan. And I can't do without you, honestly.
Okay, ṣé wàá kú ṣe pẹ̀lú àwọn méjèèjì lẹ́ẹ̀kan náà?
Ẹ ṣó máa possible ṣá? It depends on you. Mi ò ní problem.
Ó má worry, a máa ṣe bẹ́ẹ̀. Mo ti mọ̀ pé nǹkan tó fẹ́ náà nìyẹn, má worry. Ó tiẹ̀ dá.
Ẹ kò ń ṣe papọ̀ pa. Òkè ṣé yẹn náà sọ pé ó máa fẹ́ mi.
Ah ah, hey, oh baby, ọ̀rẹ́ mi tó set, ọ̀rẹ́ mi tó fine, ọ̀rẹ́ mi tó cute. Ah ah, ẹ máa wo bí gbogbo ẹ̀kan tiẹ̀ ṣe ń ṣàprapra, ó ń glitter.
Ìwọ ni mo fi jọ. I'm after you. Mi ilé eléré gidigidi gan ni.
No, gbogbo shiny yìí ti pọ̀jù fẹ́yàn kan, kí ló dé? Ah ah, ó mọ ọkọ.
Everybody ńkọ́?
Everybody wà okay, ó lè máa lọ sókè, máa bá ẹ̀ ń bẹ̀ sìn.
No wahala.
All right, darling. Ah, cutie lọmọ, kí ló ṣẹlẹ̀ náà? Ah, ẹ Cynthia, jọ wá lọ wá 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 wá. Ah ah, ó ti yé mi, ọrùn yẹn yí gan.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mo ń bá ẹ sọ.
360 degree lọrùn ẹ̀ ṣe, kí ló dé?
No, ọ̀run ni mò ń wo, direction òun ni mò ń wò.
Ó ti yé mi. Cynthia, ó ti ń cause commotion bí o. Ara ọ̀rẹ́ mi ò balẹ̀ mọ́. Ó dàbí pé ó láìkẹ́, olólo àbí?
No, má máa bá mi ro nǹkan tí mi ò rò. Báwo mo ṣe tábà ló ṣe ń ṣe báyìí náà?
Olólo, ó mọ̀ pé mo ti ṣàlàyé fún ẹ pé kò sí nǹkan tó fi ń ṣèyàn. Àbòsí lèmi ò fẹ́ o.
Yes.
Kò sí nǹkan tó fi ń ṣèyàn náà, kí lójú òrìrì ń bẹ̀? Ṣó láìkẹ́ ni?
Kò ń ṣe pọ̀rọ̀ pé mi láìkẹ́ ẹ nǹkan tí mò ń sọ yìí. Sórí nǹkan tó sọ fún mi ló jẹ́ kí n tún wá rántí nǹkan tí grandpa mi sọ fún mi pé àwọn tó bá tí wọ́n ga tó máa ń fi nǹkan sẹ́sẹ̀ bí ọlọ́sùn, pé àwọn yẹn ni kí n fẹ́ bọ̀. Kò yẹ kí n ṣe yẹn kọ́ ni mo fẹ́ rò bọ̀, wọ́n ló tún bá mi rò ó.
Ok, tó wá dífá fún pé ó láìkẹ́ òun náà.
Kò ṣe pé mo fẹ́ rántí. No.
Mo ti ṣàlàyé fún ẹ pé ọ̀rẹ́ mi ni. Ó dẹ̀ ti dẹ̀jẹ̀ mi. A kì í jowú ara wa. Cynthia, ó lóun láìkẹ́, tílé náà dẹ̀ ni.
Ṣé o fẹ́ kí n like ẹ ni?
Bó ṣe bó sọ́pọ̀ ń lọ́lé, bóyá tó bá padà wá.
Ẹ mo lè postpone lé tó bá yẹ kó ní pé kí n like ẹ.
Ẹ ò lọ́lé mọ́ àbí? O ti sọ bẹ́ẹ̀ náà tẹ́lẹ̀ pé bóyá ló máa dé ilé, ibi ló máa kú sí. Ó yá, ẹ jẹ́ ká máa lọ. Ẹ jẹ́ ká máa lọ, ẹ jẹ́ ká máa lọ. Ibi tá a gbà wá.
Ṣé o ti love me? O ti love me báyìí.
Èmi ti ń lọ nìyẹn o.
Ẹ wo òun, ẹ wo lẹ́yìn eléyìí mi ò ṣe mí mọ́, ẹ jẹ́ kí kúkú má rí eléyìí.
Ẹ ṣáà bá mi lókè.
Lọ. Ṣé o máa fẹ́ mi ṣá? Wo, mo ní problem. Ìwọ nìkan mo promise tí má tó fẹ́ lòmí láyé mi kí má tó pa mí. Mo serious òun ṣe. Ah, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀, sweetheart. Mi ìmọ̀ pé o lè understand mi báyìí o. Ẹjọ́, ẹjọ́.
Ayé ò ní sọ wá dẹranko. Wọn ò ní sọ wá dẹranko. Wọn màmá ní sọ wá dẹranko. Wọn ò ní sọ wá dẹranko. Ayé ò ní mú wa mọ́lẹ̀ sóbí ẹran.
Òlòlò máa sùn.
Wọn ò ní fẹ́ gbà fún wa lóúnjẹ jẹ. Wọn ò ní sọ wá dẹranko. Wọn ò mọ̀ ní fún wa lóògùn lọ́rùn.
Ṣó wá rí báyìí pé ìfẹ́ tí mo ní sí ẹ kì í ṣèfẹ́ ojú lásán, kò tẹ̀ kì í ṣèfẹ́ ẹnu, torí ẹ̀ ni mo ṣe gbé oúnjẹ wá. Ó yá, bẹ̀rẹ̀ sí ní jẹ. Ẹ gbé oúnjẹ fún.
Ah, yèyé, èrí leléyìí, kí ni mo fẹ́ fẹ́ rí ṣe nígbà tí mi kì í ṣe ẹranko?
Ah ah. Ṣé bí àwùjọ ẹranko ló wà? Ìwà tiẹ̀ náà ò dẹ̀ yàtọ̀ sí tẹranko. Àbí ọkùnrin wo lórí ẹ̀ máa pé Tó máa ní làákàyè tó máa máa bá gbogbo obìnrin lájọṣepọ̀. Ah, ah, pàápàá jùlọ nínú ilé kan náà. Ah, àbí ìwọ rò pé ká ní pé à kì í ṣẹranko, à á máa gbà ẹ́ láyè kó o máa kì í sí, kó o máa yọ kúrò, wàá tún kì í sí, wàá tún yọ kúrò, wàá tún kì í sí, wàá tún. Ah, ẹranko ní ẹ, ẹranko ní gbogbo. Ó yá, máa jẹun ẹ.
Iye ẹjọ́ ẹ mo mọ̀ ẹ ṣe bí káàtì ẹ sọ pé ẹranko lẹ́yìn, fine, mo agree, mi ò doubt ẹ, but èmi èèyàn ni mí, ẹ tú mi sílẹ̀ kí n máa lọ.
Á jẹ́ wípé o sì rò pé yàn ni ẹ, ẹranko ni ẹ.
Ah, ló ṣe ẹranko.
Ẹranko ni ẹ, ó kàn dáṣọ èèyàn bóra ni. Ọ̀pọ̀lọpọ̀ irú yín náà dẹ̀ ló dẹ̀ ṣì wà láyé tó jẹ́ pé ẹranko ni gbogbo yín. Wọ́n á wọ bí, wọ́n á jáde, wọ́n á wọ bí, wọ́n á jáde. Gbogbo wọn pátápátá dẹ̀ la ṣì máa mú o, a sì ń bọ̀ fún gbogbo yín.
Yèyé, màmá wa ìkókó, ẹ jọ̀ọ́, ìgbà ìmọ̀ nìyẹn, ẹ tú mi sílẹ̀ kí n máa lọ, kò lè tó léyìí.
Tú ẹ sílẹ̀kẹ̀, ṣé bí ìwọ lọkọ gbogbo wa? Ìwọ náà dẹ̀ ló máa lò wá pẹ́ títí. Òlòlò ní ẹ, ó dẹ̀ máa lò wá lò wá lò wá. Ó yá, ẹgbẹ́ oúnjẹ fún.
Ẹgbẹ́ mi máa dọ́kọ̀ nílé dání mọ́ báyìí o. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi, ẹ jẹ́ kí n máa lọ, ẹ jọ̀ọ́, ọmọ kékeré ara mi ni mí.
Olólò ò lè lọ́bì kankan. Nǹkan tó ṣì máa gbádùn. Wo ìwọ ń tiẹ̀ tètè lọ sínú ilé kó bá a pèsè omi sílẹ̀. Tó bá ti jẹun tán, ó ń bọ̀ wá wẹ̀, kó wá wá aṣọ bíi tiwa yìí náà fún aṣọ tó máa bá a mú rẹ́gí, kóun náà wọ̀ kó lè wá darapọ̀ mọ́ wa kó tó wá di pé harvest ní máa lò wá. Ó yá, máa jẹun ẹ.
Mo lè jèrè yìí, kò ní lọ lẹ́nu mi, mi kì í jèrè.
Gbogbo ejò jíjẹ ni fọlọ́lò. Ó yá, máa jẹ, bẹ̀rẹ̀ sí ní jẹ. Máa jẹ olólò.
Ọ̀rẹ́ mi o, ayé lè wọ́n mọ̀ ní fẹ́ gbà fún wa ló ń jẹjẹ.
Gbogbo ejò jíjẹ ni fọlọ́lò. Ó yá, máa jẹ, máa jẹ.
Fẹ́ gbà fún wa ló ń jẹjẹ.
Gbogbo ejò jíjẹ ni fọlọ́lò.
Wọ́n mọ̀ ní fún wa lóògùn lọ́rùn o.
Gbogbo ejò jíjẹ ni fọlọ́lò.
Wọ́n ò ní sọ wá dẹranko. Ayé ò ní fẹ́ gbà fún wa ló ń jẹjẹ. Fẹ́ gbà fún wa ló ń jẹjẹ. Wọ́n mọ̀ ní fẹ́ gbà fún wa ló ń jẹjẹ o. Fẹ́ gbà fún wa ló ń jẹjẹ. Ẹ̀tù ìfà ìbọn ní fọ́. Yes, ìbọn ní fọ́. Aṣọ tí ọ̀fẹ́ àmọ́ kan. Ọtí ọ̀fẹ́ àmọ́ kan. Ṣé ti rí bọ̀dá alágbèrè o? Bọ̀dá alágbèrè. Ikú ń jọ̀gẹ̀dẹ̀ ó rè dí o. Yes, ó rè dí o. Ikú ọmọ pé ń tó dùn ní pani. Ó tó dùn àmọ́ pani.
Kéré o, kéré o, lónílé, àlejò, olórí kòkó ní sọ fún yín, òní lọ́jọ́ ẹkú o.
Ìgbé báwo? Wá gbé ẹni sùúrù now. Why are you doing all this thing now? Akílódé ìsunkún.
Bọ̀dá súnmọ́ bí olójú kò mú lọ gbọ́ mi ò ẹ́. Bọ̀dá tẹ́tí gbọ́, alágbèrè máa gbọ́ mi o. Gbogbo ejò tá a bá rí, màmá kọ́ ní jíjẹ òwe. Gbogbo ẹ̀lẹ́ tó fàyìn, ìkòkò ń bẹ nínú wọn. Bọ̀dá súnmọ́ bí olójú kò mú lọ gbọ́ mi ò ẹ́. Bọ̀dá tẹ́tí gbọ́, alágbèrè máa gbọ́ mi o. Gbogbo ejò tá a bá rí, màmá kọ́ ní jíjẹ òye. Gbogbo ẹ̀lẹ́ tó fàyìn, ìkòkò ń bẹ nínú wọn.
Ẹ pẹ̀lẹ́.
Ẹni tí ilé ń jóná takíbòsí pé kó jáde òye.
Ẹ bó tiẹ̀ lẹ́sọ pé ẹ lọ yẹn náà, ọba lè dé àbí?
Àmọ̀fẹ́ ọ̀rẹ́ kó mọ̀ bàgbà bí ó gbà wá lọ o.
Ọbalẹ́ndé ni.
Ok.
Balẹ̀. But ẹ jọ̀ọ́, ṣé ẹ mọ Mainland Hotel?
Mainland Hotel?
Yeah.
Ẹ mú mọ bẹ.
Ṣé a lè jọ kọ́kọ́ branch ní Mainland Hotel ni?
Ah, ẹ ṣé o sì ẹ fẹ́ rí yàn bẹ́ẹ̀?
Ah, mi ò rí yàn bẹ́ẹ̀ o. Ẹ bẹ́ẹ̀ ṣe ń wò mí, eré wà lára mi gan-an. Inú mi ò bá dẹ́dùn tá a bá lè jọ kọ́kọ́ yàn bẹ́ẹ̀ nà, torí mo fẹ́ ṣeré fún yín.
Fún mi?
Bẹ́ẹ̀ ni.
Ah, èmi tẹ́ ń wò yìí náà, ẹkùn ẹ̀ mọ̀ jẹ́ràn ká sẹ́ẹ̀rí, gbogbo òfin yín ni ó yé mi o, gbogbo bẹ́ẹ̀ sọ ló ti yé mi. Ah, èmi gan eré lẹ bá ń lẹ̀ tẹ́ ń wò yìí, eré gangan lórí lẹ bá ń péré, èmi gangan ni eré gangan lẹ ń wò yìí.
Ìyẹn ń ṣe problem, that's nice. Ah, oh.
Ẹ dákun, ṣé ẹ ní nǹkan tẹ́ ń bá mi mú lọ́wọ́ ẹ̀yìn mi ni?
Máa ṣeré fún yín Tí mò ń bá yín mú kí ni? Ṣé kò yẹ kó yé yín ni?
Ẹ dákun, ẹ mọ̀mọ̀ jẹ́ ń sọkọ wa.
Ah, ẹ wo, ẹ lè sí ìyàwó, ẹ lè sí wà. Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ gan ni. Ẹ wò, ṣé àlè tí ẹ lè park báyìí ní kákan wá ibì kankan aṣáré wá bíi one or two shots kankan kọ́kọ́ tèkẹ́ ní ẹ̀yìn mọ́tò bí báyìí náà ni.
Ẹ dúró, ẹ jẹ́ n páàkì mọ́lẹ̀ kọ́rọ̀ yín lè yé mi dáadáa.
Ẹ park, ẹ park.
Ẹ dákun.
Ṣó ti yá ni?
Ẹ ní ká páàkì mọ́lẹ̀. Ẹ jọ, ṣé nǹkan tí ẹ ń sọ fún mi nísìnyí pé tí àyè bá gbà wá pé a lè ṣe bí ẹ̀ẹ̀mejì ní mọ́tò?
Wàláì, a lè ṣe mẹ́ta.
Ah, ẹ gbà, ẹ gbà ó rí. Ẹ wo sẹ́rí àwọn èrò wà mí báyìí. Ẹ kọ́ ní kọ́nà kan ibẹ̀ làwọn ti máa bọ́ ọmọ wí. Àìmọye àwọn ọmọ ta ti bá wí dànù nínú ọkọ̀.
Ẹ wo, ṣé kò jìnnà rárá?
A kò jìnnà, a kàn wọ́ kọ́nà bẹ̀ yẹn.
Ẹ wo, torí mo ṣe wà yìí, ó ti bà mí nílẹ̀ gan.
Ah, ó ti bèmí náà lẹ̀.
Ó ti bà mí Eré ti wà lára mi.
Ó ti bèmí náà lẹ̀, ó ti bà mí lẹ̀. Ó ti bèmí náà lẹ̀, ẹ jẹ́. Oh my God.
Ẹ wá gbádùn mi lénìí.
Èmi ayé tó gbádùn èmi náà, oh my God.
Bóyìnbó ṣe ń gbádùn ṣìgá ni. Ẹ ṣáà máa rọra, ẹ máa rọra.
Mo ti rọra.
Ẹ máa rọra.
Mo ti rọra. Ẹ jọ, sẹ́rin dà, ta ló gba búrẹ́dì àti omi tí mo mu? Ah, níbo la wà yìí? Kí ni mo wá ṣe ń bí kẹ̀?
Àbóni lọ́jọ́ ẹkún ni.
Ìyàwó ẹ̀. Kí ni?
Ọkọ ẹ̀.
Kí là ń ṣe ń bí?
Máa ké.
Kí n máa ké bò wá jàǹkàrà.
Máa ké òní lọ́jọ́ ẹkún.
Èwo lọ́jọ́ ẹkún Tá a máa sọ ẹgbẹ́ ní gbàgbé pàfẹ́ tó kù.
Ó ní o máa ké jọ, máa ké. Ṣé pé tí ẹ bá dé ẹjọ́ ẹ̀fọ́ ni? Wọ́n ní o máa ké òun béèrè. Òun béèrè.
Ẹ mo ti máa sùn. Èmi tí máa sùn kó yàwó. Tí máa sùn kó yàwó. Ṣé wọ́n sọ fún mi pé tọmọ rẹ̀ tì mí lọ sùn kó yàwó? Pẹ̀lẹ́ kò ní wọ́n.
Ayé ò ní sọ wá dẹranko. Sọ wá dẹranko. Wọn màmá ní sọ wá dẹranko. Sọ wá dẹranko. Ayé ò ní mú wa mọ́lẹ̀ so bí ẹran. Sọ wá dẹranko. Wọn mà ní fẹ́ gbà fún wa ló ń jẹjẹ. Wọn ò ní sọ wá dẹranko. Wọn mà ní fún wa lókun lọ́rùn o. Sọ wá dẹranko. Ayé ò ní fẹ́ gbà fún wa ló ń jẹjẹ. Fẹ́ gbà fún wa ló ń jẹjẹ. Wọn mà ní fẹ́ gbà fún wa ló ń jẹjẹ o. Fẹ́ gbà fún wa ló ń jẹjẹ. Ayé le.
Ẹ màmá wa
Ayé le.
Ìkòkò Fọlákẹ́, ẹ jọ̀ọ́, ẹ̀yin ni mo wá rí.
Inú láyé wa o.
Ọlọ́run ò ní dòkúta sí gàrí yín. Ẹrù ti kúnlẹ̀ àbíyamọ. Màámi, ẹ bá mi bẹ olórí ìkòkò kí wọ́n tú mi sílẹ̀ kí n máa lọ lé. Wàhálà yìí ti pọ̀ jù fún mi. Ẹ jọ̀ọ́.
Olólo lẹ́nu ẹ̀. Ṣebí ńgbà tá a wà nílé kékeré, oníbẹ̀ ló fẹ́ kú sí, ò fẹ́ lọ́lé mọ́. Àwa délé ńlá ń sìn, òun ló fẹ́ máa lọ́lé. Tíyàn bá ń wówó tó pàdé yìí lọ́nà, kí ló tún kù? Ṣebí wo ló sọ pé o fọmọ? Ah, ọmọ pọ̀ ń bí báyìí.
Ẹ wò màmá wa, ẹ ṣàánú mi. Èmi ni mo torí ogún tí mo dá ogun síra mi lọ́rùn. Ẹ ẹ̀rọ ogun tí mo dálẹ̀ báyìí, bó ṣe wá dògùn tí mo ń làágùn lákọ lákọ lódì. Ẹ wò ó, èmi ni mo sọ bẹ́ẹ̀ lóòótọ́. Tá a bá sọ pé egun bàbá ẹni máa jó, then tá a bá dẹ̀ ní kò jó mọ́, I think it is over. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká gbàgbé ẹ̀, ká kí move on.
Olólo, àwọn tó fẹ́ lọ bá lọ́hùn, ìwà ò lè bá wọn mú mọ́.
Ẹ wo sister mi, ẹ sister mi Ìkòkò Fọlákẹ́, ẹ wo, ẹ fi yẹn lẹ̀ fẹ́ mi. Èmi máa lọ explain detail better fún wọn. Èmi èèyàn ni mí, èèyàn làwọn náà, wọ́n máa understand mi.
Olólo, kò síbi tó ń lọ. Ìwọ lọkọ gbogbo wa ń bì báyìí. Tó bá lọ, ta ló máa ṣọkọ fún wa?
Ah, sister mi, Ọlọ́run ló ń ṣe ọkọ fún opó. Ọlọ́run tó mọ̀ pé èmi ò yẹ nípò yìí. Kí ni closeness tàbí nǹkan tó máa wà láàrin ẹranko àtèèyàn? Ẹ jẹ́ kí mi máa lọ, Ọlọ́run á pèsè ọkọ mi fún yín. Nǹkan ti bàjẹ́ báyìí.
Ọlọ́run ò lè sọ̀kalẹ̀ láti wá ṣoore fún wa. Èèyàn náà ló máa rán, ó dẹ̀ ti rán ẹ sí wa.
Màmá, ẹranko ló yẹ kó rán, kó ṣe mí. Pẹ̀tẹ́ mi ò kì í ṣe ẹranko, ẹ jọ̀ọ́.
Ololo, ololo, títí ẹ ṣe ń rí ẹ báyìí, ara mi kò balẹ̀ mọ́. Ẹ́ mo fẹ́ kó lu bẹ̀m̀bẹ́ mi ya. Nítorí náà, já wọlé lọ.
Ẹjọ́ ni mo wá fi sùn yín, ẹ má tún kó bá. Màámi, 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 Fọlákẹ́,
Má fún mi ní wàhálà o.
Ayé ò ní sọ wá dẹranko.
màámi Fọlákẹ́, ilé ìgbọ́jú fún mi o.
Sọ wá dẹranko.
Fún mi.
Wọn màmá ní sọ wá dẹranko. Wọn ò ní sọ wá dẹranko. Ayé ò ní mú wa mọ́lẹ̀ so bí ẹran.
Níṣó.
Sọ wá dẹranko. Wọn mà ní fẹ́ gbà fún wa ló ń jẹjẹ. Wọn ò ní sọ wá dẹranko. Wọn mà ní fún wa lókun lọ́rùn o. Wọn ò ní sọ wá dẹranko.
Lémi.
Ayé ò ní fẹ́ gbà fún wa ló ń jẹjẹ. Fẹ́ gbà fún wa ló ń jẹjẹ. Wọn mà ní fẹ́ gbà fún wa ló ń jẹjẹ o. Fẹ́ gbà fún wa ló ń jẹjẹ. Ayé le, ayé le. Inú láyé wa o, ayé le. Ayé le ọ̀rẹ́ mi. Ayé le, ayé le ọ̀rẹ́ mi o. Ayé le. Wọn mọ̀ ní fẹ́ gbà fún wa ló ń jẹjẹ. Fẹ́ gbà fún wa ló ń jẹjẹ. Wọn mọ̀ ní fún wa lókun lọ́rùn o. Wọn ò ní sọ wá dẹranko. Ayé ò ní fẹ́ gbà fún wa ló ń jẹjẹ. Fẹ́ gbà fún wa ló ń jẹjẹ. Wọn mọ̀ ní fẹ́ gbà fún wa ló ń jẹjẹ o. Fẹ́ gbà fún wa ló ń jẹjẹ. Ẹ̀tù ìfà ìbọn ní fọ́.
Pẹ̀lẹ́ ọ̀rẹ́.
Yes, ìbọn ní fọ́. Aṣọ tí ọ̀fẹ́ àmọ́ kan.
Ǹlẹ́ wọ̀ta.
Ẹ by the way, kí ló gbé ẹ débi yìí gan?
Èwo ni àmọ̀ràn bí ní Ọ̀yọ́? Ẹ̀yin náà kọ́ ṣebí abayín bí ni àbá abayín bí ó dáa, ṣé n tó gbé mi débi lẹ fẹ́ mọ̀? Ó dáa o, èmi tẹ́ ń wò taxi driver ni mí. Mo kàn ṣàyédé jáde pé kí n máa lọ ni mo bá sì rí ọmọbìnrin ló bá dá mi dúró pé taxi taxi, mo bá dúró. Bí a ṣe ń lọ o, mi ì tí rìn síwájú díẹ̀, ọwọ́ ló kọ́kọ́ náà wà bí wáìpà mọ́tò. Mo sáré pé fi wọ ọwọ́ wọ́ mi lẹ́yìn, àhà madam sí òsì kátó wí kátó fọ̀ ó ti nanu wa. Èmi náà sì wò pé wọ́n ní kéèyàn mọ́ gọrẹ̀, opportunity come but it's a once. Bó ti nanu wá lèmi náà bá nanu pàdé, ló bá ní páàkì síbì kan. Mo sọ ọwọ́ kìíní, ó ní kòtò. Mo sọ ọwọ́ kejì, ó ní kòtò. Mo ní iṣẹ́ kí mo gbà, Ọlọ́run fi rán wa ni.
Lẹ́nu iṣẹ́
Ló bá tún nígbà tá a ṣe yóò tán, ló bá ní kí n tó já mọ́ jáde lọ làbàgbà ọ̀nà tọ́mìlà bridge. Kí là ń gorí bíríjì sí kiri síwájú díẹ̀, ọ rí i pé njọ́ tí mo drive wọ bí báyìí, mo fa já òfò wọ bí ni kàkàkàkà tí ń de bí báyìí ni mo wá mọ́tò tì lọ́wọ́ mi ni mo wò pé kí ni wọ́n wá ṣe ń bí tá ń gbọ́ ọkọ̀ tí n bá délé báyìí nísìn ní tí mo fẹ́ sọ fún ọ̀nà àìpé bí ọkọ̀ wà nísìn òye mi. Ẹ dákun ọ̀nkú, ìgbà wo gangan lẹ dá ẹgbẹ́ yìí lẹ̀ náà?
ẹgbẹ́ wo?
Ẹgbẹ́ tẹ́ so wá mọ́lẹ̀ láì ṣe ẹran ògúnfe àbí ẹran tó fẹ́ bọ̀gùn.
Mo ẹ̀gbọ́n tó kọ làmúrògbó rẹ̀yìn ẹ sick. Tẹ́ bá bá mi ṣe àwàdà kankan tí máa larí yín mọ́lẹ̀, ìsáyédà kẹ́ kán lọ́rùn, ọkùnrin yín máa gbọ̀n báyìí, kọ́ máa ṣẹlẹ̀ o.
Kí ló dé láì sọwọ́ mọ́tò?
Irú ọ̀rọ̀ wo ni ẹ? Gbẹgbẹgbẹ gbàwó làwọn adẹ́gbẹ́ ẹgbẹ́ wo ni mo dálẹ̀? Tẹ́mi tó yẹ pé bí mo ṣe wà yìí, mo ti rún lé, mi ò mọ bí mo ṣe débí, mi ò mọ bí mo ṣe fẹ́ jáde.
Ọ̀dà kí ló ọ̀dà kí ni kókó tó gbẹ̀yìn débi gangan?
Good. Ṣé bí nǹkan tó yẹ kẹ́ fi bẹ̀rẹ̀ ni ẹ tẹ wá tẹ lọ́ ń jẹ́ Abégúndé. Bẹ́ẹ̀ ṣe rí mi, àgbàlagbà oníṣìnà ni mí o.
Mo sọ náà, mo sáré pé àtìgbà tí mo ti dé, kí ni trọ́sà lẹ́wọ̀ tẹ́sí mọ̀ pé níléèwé àwọn senior náà máa ń wọ long trouser, àwọn junior wọ́n máa ń wọ ṣọ́ọ̀tì. Ẹ ti pẹ́nu sí náà gàá ibi ṣòkòtò ni mo ti mọ̀ pé àgbà wo ni yín.
Ẹ ya wèrè. Ṣe fẹ́ gbọ́rọ̀ àbẹ́ ìgbọ́?
Ẹ mo ń gbọ́ ọ̀rọ̀ yín lọ.
Pé èèyàn ń parọ́ níbi tí mo ti wá, kò sí nọ́mbà 2 mi. Obìnrin ò ká mi rí. Tí máa lé, èmi náà ni Mr. Pín, èmi ni Mr. Pa, èmi ni Mr. Po. Ololo, Másùn tó ń pè mí, alias oníṣìnà ni èmi ni mò ń jẹ. Ṣé bí Ọlọ́run ló ti ẹ̀ mú mi, èmi gan mọ̀. Abágbá àwọn ọmọ kan, àgbá àwọn ọmọ náà ni pé kí ní ká fún wọn pákéjì, ká fún wọn tíìmù, àmọ́ bóyá mèrè mo bá lu mágùn. Wọ́n dẹ̀ rọ́ọ̀sì mi dìgbàdìgbà, ó dọ̀dọ̀ pásítọ̀ nínú ire kan. Ǹjẹ́ kò dẹ̀ yẹ kí n gbàgbé gbogbo ẹ̀ síbẹ̀? Ṣẹ́rí ilé ayé yìí le o. Ah! Aláǹtà, tálárọ̀ bá ní kò dáa fún ẹ. Ọlọ́sàn ò ní jẹ́ ó yẹ ìwọ àti jẹ́jẹ́.
Èwo tún ni? Kí ló dé èwo tún lalanta?
Àwọn ọmọọṣẹ́ tí wọ́n bá mi kọ́ olórí ni mí. Olórí burúkú. Olóhùn fẹ́ lọ kẹ́yìn wájọ́ náà ni, ẹ̀yin ni mo jẹ dáràn.
Ẹ tiẹ̀ dúpẹ́ tẹ̀ jí mi.
Ọ̀rẹ́ mi, mo jí mi. Na bad egg dem give me. Wọ́n dẹ̀ tọ́jú mi, ara mi dẹ̀ yá. Pásítọ̀ yẹn dẹ̀ sọ fún mi pé máa lọ lé o, torí mo níyàwó. Mo máa ń parọ́ fáwọn obìnrin pé mi ò níyàwó, mi ò bímọ. Mo dẹ̀ kó ń bẹ́ẹ̀ ń jọ́ keje o. Mo dẹ̀ ń lọ jẹ́ o. Mọ́tò náà ni mo ń gbé lọ jẹ́jẹ́ mi, mo ní mọ́tò. Ṣé ni mo dẹ̀ rí kíní ibi angel ló dẹ̀ ń yídi lọ. Mo ní left, right, left, left, right. Mo ní ah, kí lè léyìí jẹ́ kí n ṣe léyìí ṣàṣe mọ́ àṣẹ pé mo gbéra mi sẹ́. Mo kàn ní kí n kàn já pàwò pé kí n dẹ̀ kúrò ńbẹ̀, kí n dẹ̀ born again. Àṣẹ bẹ́ẹ̀ gan ni ẹnu ti bọ́ọ̀lù mi lẹ́sẹ̀. Ẹ náà la dé o, aṣá wọlé o. Mi ò mọ nǹkan tí mo ṣe o, mo wọ kíchìn, mo wọ yàrá o. Gbogbo nǹkan ni mo tọ́wọ́ o. Àfi bí iná ṣe kú pi, àfi háú, àfi wì.
Láyà.
Mo ṣe bára mi nígbà àwọn ẹbọra nìyẹn o.
Táǹpà generator strike.
Kì í ṣe sọ àbẹ́ orí yín yìí ni.
Ìgbà tí mo gbọ́ pé náà kú pín ní.
Amúnibùsí ti bá ń jó ni.
Kéré o, lónílé, àlejò, olúwa mi ní sọ fún yín o, àsìkò ẹ̀rín la wà yìí o, orí mi ò mọ̀ ṣe o.
Lórí ìgbà mi tó bá rẹ́rìn báyìí, ẹ̀rín tẹ́lẹ̀ tó máa ń pa mí lẹ́yìn fún ọmọ tẹ́lẹ̀ rí bíbá tẹ́ǹkì mọ́tò fẹ́ jábọ́.
Ẹ orí wọ̀ forí mi jorí eégún.
Ó láyé kiri báyìí, tẹ́lẹ̀ bá máa rẹ́rìn àgbà tẹ́lẹ̀ bá lọ mẹ́gábáìtì tán kí wọ́n tó tún ní kára dátà mi.
Sista Cynthia.
Èmi ò kí ń ṣe Sista Cynthia o. Níbi tá a wà yìí, Ìkòkò Tádé lórúkọ títí èmi.
Ok, sista mi Kòkò.
Ìkòkò Tádé, fi Tádé sórúkọ títí èmi. Níbi tá a wà yìí, Ìkòkò Fẹ́mi wà, Ìkòkò Gbèmí wà, Ìkòkò Yanjú wà, Ìkòkò Tóyìn wà. Orúkọ títí èmi ní Ìkòkò Tádé.
Alright, sista mi Kòkò Tádé. Ẹ jọ̀ọ́, mò ń bẹ̀ yín ni. Ìyà yìí ti pọ̀ jù fún mi. Ó kàn dàbí pé wọ́n lé àwọn ìyà yẹn jọ ni. Ẹ ò bá tí mo ti ń jìyà yẹn bọ̀. Ẹsẹ̀ kékeré tí mo sì kékeré báyìí náà ni. Ah, ẹ jọ̀ọ́, ṣé nǹkan tó ju oníṣìnà rí leléyìí? Ó yẹ kó fi tèmi kọ́gbọ́n. Yé! Ó yẹ kó fi tèmi kọ́gbọ́n. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, sista mi, ẹ help me. Ẹ bá mi bẹ̀ ìkòkò olórí kí wọ́n jẹ́ kí n máa lọlé padà. Mo ti gbọ́ gbogbo nǹkan tẹ́ ẹ sọ. Gbogbo ẹ̀nà yín ni mo ti gbọ́. Àbẹ́ ẹ rí mi báyìí rí pé ogun ti polówó mi, odò ti gbé wọ̀n fà, sọ̀pọ̀nà dẹ̀ ti pa alágbàtọ́, alárinà ti yìnbọn jẹ. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Owó NEPA wà lọ́wọ́ mi tí mi ò tí ì san. Mọ́tò mi kan ibi tí wọ́n páàkì ẹ̀ sí wọ́n máa yọ gbogbo táyà ẹ̀ lọ.
Ọmọ Ádámọ̀, ìwọ tún ń ronú ilé, ó ronú owó NEPA, ó ronú mọ́tò. Níbi tí a wà yìí, àwọn kì í ro gbogbo yẹn. Ah, ọ̀rẹ́ mi, mo dẹ́ lóhùn. Ah, ó tún ń wo obìnrin lọ.
Rárá, mo fẹ́ bẹ̀ wọ́n ni.
Ah, mo rò pé ò tí ì kọ́gbọ́n.
Mo ti kọ́gbọ́n.
Níbi tá a wà yìí, àwọn ò kì í ronú nǹkan tó wà ń ta. Nǹkan ayé nìyẹn. Níbi tá a wà yìí, a kì í ro gbogbo yẹn.
Ẹ but ẹ̀yin sista mi, ibi tẹ́ ti mú mi wá yẹn, mo rí plasma TV lára ògiri, mo rí freezer náà tẹ́ lọ gbómi inú ẹ̀ fún, mo dẹ̀ ráwọn ọkọ̀ oríṣiríṣi mèremère.
Ìdọ̀rọ̀dọ́rọ̀ nìyẹn, a fi ń tàn yín jẹ ni.
Yé yé yé, ẹ wọ yín, ẹ bá mi tú apá mi, ẹ jọ, ẹ oyin lélẹ́yìí, oyin ló fẹ́ ta mí, ẹ jọ, ẹ jọ, oyin lélẹ́yìí, ẹ jọ, oyin.
Ah, ah. Mi mà rí ìrírí kẹ̀. Ah, ah. Ẹ̀yin ọmọ adarí wọn, ohun tó ṣe pàtàkì fún yín leléyìí, ṣé jíjẹ ni tàbí mímu? Èwo ló fẹ́ ń bẹ̀?
Ah, Sister Cynthia, ìwé náà ni mo ti ń jẹ. Ẹ Sista Ìkòkò.
Ìkòkò Tádé.
Sista Ìkòkò Tádé. Ìwé náà ni mo ti ń jẹ látìgbà tí mo ti dé. Èmi ò mú kíní yìí mọ́, oúnjẹ ìyàwó kì í jẹ léyìí. Ẹ wo bí mo ṣe rí. Ohun tí mo fẹ́ ni pé ẹ bá mi bẹ ìkòkò lórí. Ẹ tú mi lẹ̀ kí n máa lọ. Mo níyàwó, mo lọ́mọ. Ojú kòkòrò ló ba ayé mi jẹ́.
Ó ti bọ́.
Wọ́n ní ọmọ ṣe sìnà mọ́.
Ẹ ṣe
Wọ́n ní ọmọ ṣàgbèrè mọ́ o.
orí yìí ni. Ọkọ òṣìwò.
Ẹ jọ, ṣé bí ọmọ Yorùbá tàtà ni èmi pẹ̀lú yín?
Ó ń gúngi ọrùn,
Rárá, àwọn ọmọ ìgbìnra lẹ́yìn. Ròbọ́ dẹ̀ ní.
ó ń gúngi ọrùn.
A jẹ́ gbọ́ ti àwọn àjọkúta mọ́mú mi, wọ́n sì lẹ́ni téèyàn bá sùn tì náà lè èèyàn jarun pálọ̀.
Ajá tí yóò sọnù ni ọ́.
Bí ẹ ṣe ń wò mí, iṣẹ́ tí mo ṣe parí 27 àtẹyọ̀kan, òun nìkan lèmi nìkan ló ṣe jẹ.
Ọlọ́dẹ kò lè dá ọ dúró.
Ó lẹ́ẹ̀kọ́ lẹ́ wọ́n sà ní kí n mọ̀ lẹ́bẹ̀ẹ́ ni. Mo ti wá wà yìí, ó ti wá rẹ̀ mí ká ní supamákẹ́ẹ̀tì tí mo lè ra mílíkì kan wà bí ni. Ó yẹ kí n ra mílíkì mu. Ìrí nǹkan kan mu ni mo ti fẹ́ fi ẹ̀yìn tì yín.
Ẹ sick ni. Ẹ gbọ́ tóbi sọ pé fẹ̀yìntì fẹ̀yìntì Jésù ni mo fẹ̀yìntì, ẹ lọ fẹ̀yìntì Jésù. Èmi gan ti tèmi gan tó mi lẹ́rù ju ti yín lọ. Ṣé ẹwọ́n tèmi ti wà ń bí? Èmi gan tó yẹ pé ìjẹ́ tí kọ́kọ́ dé bíbá ìgbára 80 kòkò ni mo bọ́ láṣepọ̀. Ẹ̀yin lè 80 kòkò eléyìí tẹ́yìn ṣe yẹn, ẹ má búrò wá kẹ́gbọ́n ni.
Kí lẹ wí?
Senior yín ni mo jẹ́ ń bí.
80.
Bẹ́ẹ̀ ni.
Ìsọ̀rùn yóò sì já dànù.
Ìṣesọ̀rùn ni bí mo ṣe wà yìí. Mo ń sọ fún yín pé mi ò lọ́pọlọ èèyàn mọ́. Òdì ni máa ń rí àtì sí. Ọpọlọ kòkò ni mo ní, ẹ̀jẹ̀ kòkò ló rán nínú ara mi. Béèyàn kí mi káàárọ̀ mo lè fọ́ létí. Béèyàn sọ pé ní mọ́mì mi ò dá mo lè dọ̀bálẹ̀ fún. Gbogbo nǹkan mi ti change.
Ayé mi tèmi bá mi.
Mi ò gẹ́sà ara mi mọ́ bí ṣe wà yìí. Mi mọ tí ọ̀rọ̀ ṣìnà wá báyé mi dé. Ṣìnà rèé o, ẹ omi tó sì mí lọ́nà dé o. Wọ́n dẹ̀ sọ fún mi, ẹ sọ fún mi. Bí mo ṣe wà, owó náà wà lọ́wọ́ mi, owó náà tó yẹ kí n lọ san nílé mi ò san. Mọ́tò mi gbogbo táyà ti máa bàjẹ́.
Ẹ̀yà mi máa fún yín tá bá kúrò ń bí.
Ah! Kí ló ní kíni?
Ẹ lówó náà, ẹ̀yà mi máa fún yín tá bá kúrò ń bí.
Ṣé ẹ ya wèrè ni?
Kí n fi wá nǹkan rà ni.
Orí yín dàrú ni. Ṣaṣaṣaṣaṣaṣaṣa tí mo wà láti lé, ṣé mo rásọ mi mọ́ ni? Fóònù mi mi ò rí, everything mi ò rí. Ẹ ló kí ìyá yín lówó. Ẹ ṣí èrè ni.
Kéré o, kéré o, onílé, àlejò. Olúwa mi ní sọ fún yín o, àsìkò eré sísá láwà yìí o.
Ọ̀gbẹ́ni, kí ló mú ẹ? Ṣé o mọ̀ pọ́nì lọ́jọ́ eré sísá? Ṣé tẹ́tí ẹ̀ bá di sójú ẹ̀fọ́ ni? Ó rí àwọn èèyàn tán sáré lọ tán sáré bọ̀.
Ẹ jọ ẹ madam, sẹ́ẹ̀rí bí mo ṣe wà yìí, kúkú kí mi yẹ ẹ pa mi síbi. Sẹ́ẹ̀rí Olympic náà ti mọ sáré, tẹ́ bá mọ̀ pé ẹ fẹ́ sáré ẹ kó àwọn èèyàn lólympic. Ṣé mo jọ Usain Bolt tó sáré lójú yín ni? Ẹ jọ tó lọ náà, èmi ni mo mọ tí mo ṣe fara ṣe tán o, tó sì yé mi àti yẹn jọ mo fẹ́ sùn ni. Èmi ò èwo ni kéèyàn mọ sáré kí n mọ sáré káàkiri. Ọlọ́run ò ní di mo sì wá bí mo ṣe rìkọ́fà kiri padà. Ẹni kí n máa sá eré kiri.
Ó tiẹ̀ dá. Ó dà ń pẹ́ràn ìyà ni ẹ́. Tó o bá ti jẹ̀yà, orí ẹ̀yẹn ò kí n pé. Màá wá fi ìyà yẹn, màá fi wá pa ẹ lórí sí i. Eré, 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 eré.
Ẹ ẹ ẹ ẹ mo ti fẹ́ sá, mo ti fẹ́ sá, mo ti fẹ́ sá, mo ti sá.
Eré ló ṣe.
Olólo, gbogbo ilé ti jókòó lórí ọ̀rọ̀ ẹ̀. A ti wòṣùwọ̀n ìyá ẹ̀. A ti rí i pé ó ti kún. Kú iṣẹ́ àṣekárakára. Ó ti tọ́ gbígbóná wò, bẹ́ẹ̀ ó ti tọ́ tútù wò. Ó ti wá rí èrè oníṣìnà báyìí.
Mo fẹ́ kó mọ̀ pé kò sí oníṣìnà tó máa lọ láláì jìyà. Pàápàá jùlọ àwọn tó fẹ́ràn láti máa yan obìnrin jẹ. Wọ́n á ní pé ayé kan táwọn wá yìí, àwọn á jẹ́ pa. Lórí kíni, lórí kíni náà? Ṣójú eléyìí lọ ni. Ṣóyín wà ń bẹ̀ ni àbádùn. Ẹ jẹ́ pa lóòótọ́. Mo fẹ́ kó o mọ̀ pé gbogbo irú ẹ̀yin tẹ́ máa ń ṣe ṣìnà báyìí lè máa jẹ̀yà yín. Ó kàn jẹ́ pé ọ̀nà tẹ́ máa gbà jẹ̀yà ló yàtọ̀.
Bẹ́ẹ̀ni.
Àánú àwọn tóun tiẹ̀ wá bá yín jẹ nínú nǹkan tẹ́ ń pè ní ìgbádùn yìí ló wá ṣe mí o. Tó jẹ́ pé ẹ wá dà sí hílà hílò, wọn á máa sáré kiri, wọn ò ní mọ nǹkan tẹ́ forí. Wọn ò ní mọ gbogbo bí tẹ́ ti wọ̀. Wọ́n ti wọ̀ bí, wọ́n ti wọ̀ bí, wọ́n ti wọ̀ bí. A ti wá rí báyìí pé ó ti tó náà, àwọn bó ṣe ń gbọ̀n. Ó ti tó, ó ti tó, ó ti tó, ká tú ẹ sílẹ̀ kó máa lọ. Kó lọ máa báwọn èèyàn ẹ. Ṣùgbọ́n o, kó tó wá lọ, ó ní bá ṣe ń ṣe ń bí. Sórí àwọn ọmọbìnrin mi bójú wọn ṣe rẹwà, gbogbo wọn pátápátá ló máa bá ní àjọṣepọ̀. Ìyẹn ni àṣekágbá ìbálòpọ̀. Mo wíire àbí mi wíire?
Yèyé, yèyé ìkòkò olúborí, ẹ jọ̀ọ́, gbogbo nǹkan tẹ́ ẹ sọ látẹ̀kọ̀ wà láì jẹ́ ní òní gbogbo ẹ̀.
Ẹ̀ ń dáhùn.
Mi ò dẹ̀ lè argue pẹ̀lú yín torí mo mọ̀ pé tèmi ti bá mi already. But ilé tẹ́ wá sọ last yìí, ẹ wo tìkúnlẹ̀ àbíyamọ, ẹ wo bí mo ṣe wà yìí, ẹ̀dọ̀ àti ṣàkì àti fún, even ẹ̀dọ̀ fóró mi ti jápọ̀. Mi ò.
Ṣé bí ìwọ náà ló máa ń sọ pé nǹkan tó máa ń wọ ọmọ jẹ kò ń rọ mọ́ nú? Gbogbo ejò kẹ̀dẹ̀rẹ́ jíjẹ ni.
Màámi, èyí tí mo jẹ yìí kò kí ṣe inú nìkan ló ń run mí, ẹsẹ̀ mi ti kán, orí mi ti dàrú.
Má wọrí, kò lè bẹ́ẹ̀. Ẹ̀yin èèyàn, ẹ bò ó.
Wìtìwìtì.
Ta ló túkù tí o tí ì ṣe? Ṣé ti yó? Ṣé ó ti tẹ́ yín lọ́rùn? Ó yá o, òlòlò, mo kí ẹ kú oríire o. Ó dẹ̀ kú gbádùn. Àsìkò ti wá tó fún ẹ báyìí láti máa lọ. Ó yá, dìde. Dìde! Ah ah. Ah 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 ah. Òlòlò má sùn. Òlòlò má sùn. Òlòlò má sùn. Òlòlò dìde.
Ńgbà wọ́n ṣáà ṣe mí bí wọ́n ti ṣe mí. Ńgbà ṣìṣe tán ni wọ́n bá tì mí, ni wọ́n tì mí lọ́pọ̀npọ̀n. Bí wọ́n ti púùṣì mi tí mo rò pé wọ́n kọlù gànà. Ṣé mo jáde sí ọjà Alékúwọdò lóṣogbo. Àmọ́ bí mo ti jáde rèé, ọ̀dọ́ mo wọlé, arúgbó mo fi jáde.
Bọ̀dá súnmọ́ bí olójú kò mú lọ gbọ́ mi ò ẹ́. Bọ̀dá tẹ́tí gbọ́, alágbèrè máa gbọ́ mi o. Gbogbo ejò tá a bá rí, màmá kọ́ ní jíjẹ òwe. Gbogbo ẹ̀lẹ́ tó fàyìn, ìkòkò ń bẹ nínú wọn. Bọ̀dá súnmọ́ bí olójú kò mú lọ gbọ́ mi ò ẹ́. Bọ̀dá tẹ́tí gbọ́, alágbèrè máa gbọ́ mi o. Gbogbo ejò tá a bá rí, màmá kọ́ ní jíjẹ òye. Gbogbo ẹ̀lẹ́ tó fàyìn, ìkòkò ń bẹ nínú wọn.
Ẹni tí ilé ń jóná takíbòsí pé kó jáde òye àmọ̀fẹ́ ọ̀rẹ́ kó mọ̀ bàgbà bí ó gbà wá lọ o. Bọ̀dà sọ́mọ́ bí olójú kò mú lọ́gbọ́n mi òye bọ̀dà tẹ́tí gbọ́ alágbèrè máa gbọ́ mi.
Ẹ̀yin ará ilé tẹ́ ń gbọ́ o, ọ̀dọ́ langba bá ni bàbá bá wọlé, arúgbó ara ni bàbá bá jáde. Ẹ̀yin ìyá wa, Ẹ jọ̀ọ́, ọjọ́ mélòó gan-an lẹ tí wọ́n àwọn bàbá wa?
Ó bàbá. Tó òní lòdì jẹjẹ tá a ti wọn àwọn ńlẹ o, ọjọ́ 7 péré náà ni ó pé ọmọkùnrin náà sì jáde ńlé. Sọ́ngbà tán wá padà dé tán ti darúgbó ọ̀sán gan yín náà ẹ̀wé tí wọ́n bí ẹ̀wé erin. Èmi ò mọ bí tá a ti ríru ilé ìtorí Ọlọ́run.
Tó ẹ̀yin onírú ayé, ẹ̀yin àgbàlagbà ó ń ṣekúṣe, ìrìn àjò ọjọ́ 7 rèé o ló di 130 years. Èmi olóòtú ètò yìí gan 40 years ni mí, bàbá sì jẹ́ 30 years kó tó di pé wọ́n wá di 130. Ẹ̀yin ìyá wa, ẹ jọ̀ọ́, ọmọ mélòó lẹ ti bí fún àwọn bàbá?
Gbogbo rí wàhálà tá a wà yìí, lóyún àkọ́kọ́ tí mo ní fún ọ ló bàjẹ́ lé lórí. Èmi èbí mọ́lẹ̀ fún ọ.
Mo wá ń gbọ́ bóyá nọ́ọ̀sì ni wọ́n ní wọ́n ti gba àwọn owó eré kan tán àti ìṣe.
Wọ́n gbowó gidi gan tààrà ni. Kódé èmi gangan fi ọwọ́ ara mi gba ₦2 million lọ́wọ́ Dami J tí ó fi ti ṣe kèsì sí eré ọ̀hún o. Ìwà ọmọ ibi tí wọn kò síbẹ̀ sí ẹ dákun, ṣé bó ṣe wà yìí ní ò lọ ṣeré fún wọn? Àmọ́ gbogbo bí ó wọ̀ lọ tó ti lọ darúgbó ara. Ẹ̀yin náà wò bí ẹ bá rí lè lọ́sàn-án gan tí ò ní bẹ́ẹ̀ lugbó. Ìwé ìmọ̀ ibi tí wọ́n lu ó ti gbowó mọ́ bó ṣe fẹ́ jẹ́ báyìí.
Kábíyọ̀ ò sí ọba àláwùrà. Ìyá wa, ojú òní tì í, ibi ni a máa fi àdàgbà ètò rọ̀ sí, nítorí wípé ìyá Fátìlá ti ń pomi ẹ̀kọ́ lẹ̀, kò sì gbọ́dọ̀ tútù. Níbi tá a wá dé báyìí, ìyá wa, ẹ wá máa mú bàbá lọlé.
Ilé ìbọn ẹni sùúrù náà, ẹ ti ẹni ẹ pọ́ ọmọ 40 ọdún lẹ́ẹ̀kan àbí nǹkan kan, ẹ ti níyàwó, ẹ sì bímọ, ẹ bóbìnrin, ẹ wá fi mí sípò ọmọbìnrin tẹ́ ẹ bí, kó jẹ́ kóun ló fẹ́ ru ẹni tó fẹ́ ló pè pé ọmọkùnrin tó wá nù wọnú gbòòrò kan lọ àbí ibi tó wù tó rán orí ara rẹ̀ tó wá lọ darúgbó jáde lẹ́yìn ìjọ keje tí mo wá tẹ́ wá ní mọ́ mú relé.
Bẹ́ẹ̀ ni ìyá wa, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni ìyá wa, bẹ́ẹ̀ ni ìyá wa.
Tí irú ọmọ yín bá múrú eléèdè kílẹ̀ wì ẹ̀bí yín kọ́ tí ìbá ìṣó lórí yín tó ránṣẹ́ sí mi tó jẹ́ wá sórí ètò tó jẹ́ mọ́ fìlọ́kùn lọ̀lọ̀ mí, èmi kí mọ́ mú relé.
Orí afẹ́fẹ́ lẹ̀ tí wọ́n ń sọ gbogbo eléyìí.
Ẹ retí wọn ni ọ̀rọ̀ burúkú ẹ jọjọ mọ́ báyìí ibi tó bá fọwọ́ kàn mọ́ pẹ̀lú ọwọ́ yín ọlẹ́nu.
Ẹ̀yin aráalé, ẹ wo èmi ní ọmọ yín Ọlálékan Àyànmọ́ tí yìí ẹ̀rà tí ò lọ́mọ nú. Lọ́sẹ̀ tó ń bọ̀ á tún máa pàdé. Ètò ni ó ga jù. Ẹ ṣé.
A ó para wa láyò, ẹni bí ẹni, èjì bí èjì, ẹni tá a bá wí fún un bó bá lè gbọ́ àṣà o. Bọ̀dá alágbèrè, bọ̀dá oníṣìnà, mo lè gòkè mo lè sọ, ara ló ń fà bọ́ sí o. A ó para wa láyò, a ó para wa láyò, a ó para wa láyò, a ó para wa láyò. Àgùntàn gbọ́n ṣáṣá o, ẹbí tí màá mú wọn pa o, abọ́ nítorí o lọ́sẹ̀ ikú pàgẹ́lẹ́ntì ẹni fáwọ́ ẹ̀ sóńdè o, kó máa múra o. A ó para wa láyò,